Sọ pé ìjó tọ́ ká bá ṣàdúrà tán ká tún fi sàárà lé.
Bismillah, Alhamdulillah, wa salatu wa salam. Bismillah, Alhamdulillah, wa salatu wa salam ala rasulillah wa ala alihi wa ashabihi wa man walahum ila yawmiddin. Amma ba'du, mo kí o gbọ́ ní kí Islam pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn wá gbà náà, ìdáhùn ìbéèrè ni pé tí èèyàn bá ṣàdúà, tọ́ba àdúrà tí wọ́n ṣe tẹ́ pé lánàá Nábì sallallahu alaihi wasallam tí ò sí wípé àdádálẹ̀ bẹ́ẹ̀ sóye, tí wọ́n dẹ̀ ṣàdúrà tán, tí wọ́n bá fẹ́ sàrà ó tọ́ sóye, torí pé sàrà ṣíṣe nínú iṣẹ́ dáadáa ni, nínú iṣẹ́ dáadáa nínú iṣẹ́ tẹ́pẹ́ wọn fi ń wá ojú Ọlọ́run ọba ni. Tí wọ́n bá ṣe bó ṣe kí èèyàn ṣe sóye, àwọn tó bùkátà lèèyàn ṣe nǹkan yẹn fún, kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀. Ìgbà kò sínú májẹ̀mú pé àbí kéèyàn ó ṣe sàrà tí wọ́n bá ṣàdúrà o, lórí yẹn tẹ̀lé má lówó tó lè ṣe sàrà. Ìgbà táwọn bá bà sírí yẹn wọ́n bá ṣàdúrà tán, ẹnu nǹkan tí ó tún lè sáà bí tí adó tètè gbà ní, torí pé ọgbọ̀n kan tí wọ́n bá tí ó bá sún ẹ̀mọ́ Ọlọ́run ọba tí ó sì sáà bí ìyọnu Ọlọ́run ọba fún yàn, so èèyàn máa ń ṣe, ẹrú máa ń ṣe kó fi lè jẹ́ ní tí Ọlọ́run ti máa gbàdúrà rẹ̀. So especially àwọn tó bá ṣe sàrà àti tó yẹ kó ṣe sí, bí àwọn ẹni tí ebi ń pa àbí wọ́n bùkátà owó, wọ́n bùkátà kankan nù ẹ̀ka tí wọ́n dín wọn kù, ó wá àwọn tó ń kó dẹ̀ ṣe ní ṣe pé òun fi jọ́sìn Ọlọ́run ọba ni, òun fi súnmọ́ Ọlọ́run ọba láì ní ìran kan pé òun wá ọpẹ́ lọ́dọ̀ wọn àbí òun fẹ́ mú wọn sìn. Bákan náà tó sì jẹ́ pé sàrà tó ṣe yẹn, nǹkan tó tọ́ ló fi ṣe sàrà, nǹkan tí ṣẹ̀ríà value, so tí èsì pé nǹkan tí ò ní value nù ṣẹ̀ríà, tí ó sì jẹ́ pé kò ṣe é fún nǹkan mi àtúntòlùtọ́ Ọlọ́run ọba tó sì bá ìlànà Ànábì sallallahu alaihi wasallam, kò sí tó bá níbẹ̀. Sóye ní tó bá dín pé kí Ọlọ́run ṣe sàrà, bóyá pé wọ́n dá ní sàrà kan pé àbí kò ṣe báyìí tó bá ṣàdúrà tán, yìí ló bá níbẹ̀. Báwo lẹ́nu kó sì máa dáhùn sàrà? So ẹnì kan tó dáhùn sàrà kan pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ìsọ pé kí ẹnìkan sọ pé kí wọ́n ṣe sàrà báyìí lásìkò báyìí nígbà báyìí tó bá ṣàdúrà báyìí, ó nídìí ẹ̀rí nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. So kò sì sẹ́ni fún ọdún sí irú nǹkan báyìí tó máa ti pé èèyàn ní àdáda lẹ́sùn. Ṣùgbọ́n tó yẹ pé èèyàn bá ṣàdúrà tó wù látẹ̀mí ara rẹ̀ pé kó ń ṣe sàárà, kò sí tó bá níbẹ̀. So ní àtìfi sún mọ́ Ọlọ́run ọba, ó ti jẹ́ pé ní ọba ṣàdúrà gan-an ẹni tẹ̀mí ẹ̀ lè sàrà Ọlọ́run ká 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 láti sàrà lẹ́yìn tẹ̀mí pé so sàrà Ànábì sọ pé sallallahu alaihi wasallam wa sadaqatu diya, as-sadaqa diya'un. So sàrà ṣíṣe ìmọ̀lẹ̀ ló jẹ́, so that a sì máa orí tí ń bẹ́ẹ̀ bí sàrà púpọ̀ nínú ọ̀rọ̀ náà bàtí náà Ànábì sallallahu alaihi wasallam. Man dhal ladhi yuqridu Allaha qardan hasanan fayudha'ifahu lahu ad'afan mudha'afa. So ẹni tó bá ti yá, tó bá ti lè ṣe dáadáa sójú àwọn tọ́lọ́wọ́n ọba, so tí ń túmọ̀ sí pé bàtẹ́ pé yá láwọn ọba lọ́wọ́ nù, so ìtumọ̀ pé ó ṣe dáadáa sójú àwọn tọ́lọ́wọ́n ọba náà, sójú àwọn tọ́lọ́wọ́n ọba nínú náà, sójú àwọn tọ́lọ́wọ́n ọba náà ní sàrà ṣíṣe. So yẹ so ọlọ́wọ́n ọba ni wọ́n ṣe àdìpèlé fún. Kò sì sí ọjọ́ kan tí ọ̀rọ̀ tó rán Ọyọ àti kí màláíkà méjì ó sọ̀kalẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wà ní hadith sahih, ọ̀kan ni wọ́n máa sọ pé Allahumma a'til munfiqa khalafa wa yaqulu al-akhar Allahumma a'til mumsika talafa. Ìrẹ́lọ́wọ́ ọba kan máa sọ pé ìrẹ́lọ́wọ́ ọba ẹni tó ń ná sórí ọ̀tọ̀ náà bá bọ́tẹ́ kó ná sí ná síbẹ̀ tí èso na haram, tí èsì pé ti kárí ni, tí èsì pé ń ṣe láti fi takùtọ̀ náà ọba, tí ó sì máa náwó láti pé àwọn ẹnìkan ló ń wáyọ̀ nu wọn àbí ń ṣe lọ pẹ̀lú ẹ̀. Odòrò ẹlẹ́yìn tó bá kó bá náwó bẹ́ẹ̀ sójú ọ̀tọ̀ náà ọba náà lọ́nà tí Ọlọ́run bá gbà fẹ́, màláíkà máa ṣàdúrà pé tọ̀ kọ́nà kó ṣe àrọ̀ fún ẹnì kejì, ó sì màláíkà kejì ó sì máa sọ fún ẹni tí bá ń diwọ́ mọ́wọ́ tí ọ̀nà bó ṣe kọ́ náà pé kọ́nà kó pa ọwọ́ ẹ̀rùn. So ẹ̀sìn pé náà ọ̀nà tí àwọn fi ń gbà náwó tí wọ́n fi ń rojọ́ náà bá náà ní sàárà. So yé so ànábì sọ pé sọ́lọ́ sọ́lọ́ ẹ̀ẹ́dà tẹ́nìkan lọ́wọ́ ní wọ́n pé òun ní dínàrù kan, ànábì sọ pé kò fi sàárà kó fi kó ná fún ara rẹ̀, ọdún náà òun tún ní mi, ànábì kó ná fún ọ̀rẹ́ àwọn tí ń tọ́jú. So ànábì ní kí ọdún náà ní mi, ànábì sọ pé sọ́lọ́ sọ́lọ́ ìwọ ni kò owó tó bá fi ṣe, ìyẹn ni pé ẹni tó bá wù kó fi ṣe, ẹni tó bá wù ló lè fi ṣe nínú sàárà, nínú ọ̀nà tó lè fi wá ojú Ọlọ́run ọba sóyè wa, Ọlọ́run ọba lọ́wọ́ tó ní mímọ́.
Oníbèrè yìí sọ pé ìjọ tọ́ ká máa sọ pé sọ́lú ala nabiyil karim.
Kò bá mú tó kí àwọn sọ pé sallu ala nabi karim. So torí pé ní Àwọn táwọn èèyàn ń lo gbólóhùn fún bíi ìsọ pé kí wọ́n fi dáyàn lákẹ́. So gbólóhùn kò sì wá fún fi dáyàn lákẹ́. Wọ́n sọ pé yá ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. Ẹ sọ salatu fún anabi sallallahu alaihi wasallam, èèyàn salatu ibrahimiyya so tó wà lọ́dọ̀ anabi sallallahu alaihi wasallam Ìbádàn ẹni tó bá sọ salatu fún anabi sallallahu alaihi wasallam wọ́n fi ṣe mẹ́wàá fún ẹ bó ti wọn hadith sahih tí imam Muslim gbà wá. Sọ̀sùn bá wá ti di pé gbólóhùn yẹn ti fi ń di pé gbàtẹ́ pé ọ̀rọ̀ àwàdà bí ọ̀rọ̀ pé kákan fi dáhùn dá pé káwọn bá ń pariwo ní sallu ala nabi karim, ẹni tí sọ pé sallu ala nabi karim gan wọn náà ní ṣe ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ nǹkan ọmọ rẹ̀ àbí kí wọ́n máa sọ̀rọ̀ àtọ́ ní sallu ala nabi karim tí ò ṣe. So ẹ dákẹ́ táyà bá ń pariwo, ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ jẹ́ ká ṣe kínní, ẹ lísìn ẹ̀hẹ́n. So yé so that yẹn wá láti ọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam látọ̀dọ̀ àwọn sàhábà pé wọ́n ti fẹ́ sọ̀rọ̀ àbí àwọn tó sallu ala nabi karim. Tó bá jẹ́ pé ìfẹ́ sọ̀rọ̀ náà ní pé ìbá kọ́wé dẹ́ àlákẹ́ ètí ó wà nù ìlànà Ànábì sallallahu alaihi wasallam àbí nínú àwọn Hajj salaf, òun ni pé wọ́n bẹ̀rẹ̀ ẹ̀yìn lè bẹ̀rẹ̀ bismillah, then Alhamdulillah, èèyàn sọ salatu fún Ànábì sallallahu alaihi wasallam, salatu wassalamu ala rasulillah sọ yé wa ìkàtí ń jẹ́ nìkan ẹgbẹ́ kí wọ́n sọ pé sallu ala nabi karim rárá, ìwọ ni kò ṣe kó fi ìrántí Ọlọ́run bá bẹ̀rẹ̀ bismillah Alhamdulillah, so ó sọ salatu fún Ànábì sallallahu alaihi wasallam, salatu wassalamu ala rasulillah, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ó àwọn sálàfà àtàwọn olùmọ̀ bí wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ sọ àbí ìkẹtẹ́ bá fẹ́ kọ sínú tírà wọn iná nìkíni. So ẹ̀rí pé sọ pé sallu ala nabi karim, ẹ̀mí ibi tíra kankan sallu ala nabi karim. So yẹ wà so that kí wọ́n fi gbọ́ kí wọ́n fi nǹkan báyẹn lẹ̀ lótọ́. So yẹ ọ̀nà àbàlà tó nínú. Lọ́dọ̀ àwọn ẹlòmíì tó sọ pé wọ́n sọ sallu ala nabi, so subhanallah ó ti wá rẹ̀ jẹ́rẹ́, so kò bá mu rárá, ọ̀nà àbàlà tó nínú.
Oníbèrè sọ pé ìjẹ́ a lè fi owó ra àlùbáríkà fọmọ bí ní ọjọ́ ìkómọ?
Owó kí ni?
Owó àti pé ṣé a lè pe àwọn àfáà àti àwọn mọ́mú?
Ǹjẹ́ tá a lè ṣe kí ni àkọ́kọ́?
A lè fi owó ra àlùbáríkà fọmọ, owó àlùbáríkà fọmọ ní ọjọ́ ìkómọ.
Ṣé wọ́n ń ta àlùbáríkà níbi kan? Ní kúkúrú, ẹ tí wọ́n ń pè ní àlùbáríkà, àlùbáríkà òun náà ni annama ziyadatul khair wan nama, annama wa ziyadatul khair, annama wa ziyadatul khair, kí nǹkan gbèrú kí oríṣi tó ń lékún, ìdí à ń pè ní àlùbáríkà ni. So Ọlọ́run ní waja'alani mubarakan nígbà tí wọ́n sọ̀rọ̀ níbi rẹ̀ Ànábì Isa, Ọlọ́run ṣe wọn ní ẹni tó jẹ́ àlùbáríkà tó rẹ̀ pọ̀ sóyè ẹ̀hẹ́n. So that ètí ń jẹ́ àlùbáríkà náà ni àlùbáríkà ọ̀nà tó ní àlùyọ́mùnù, yàní orí náà ní jẹ́bẹ̀, oríire náà ní jẹ́bẹ̀ sóyè wa. So that ọ̀dọ́ náà bá lọ́wọ́ wa, Ọlọ́run bá lọ ní orí gbogbo orí, lahu maqalidul umur kulliha, sóyè lahu maqalidul umur kulliha aw kulliha. So Ọlọ́run bá ní gbogbo nǹkan wà ń bẹ lọ́wọ́ ẹ̀. Allahu khaliqu kulli shay'in wa huwa ala kulli shay'in wakil, lahu maqalidu as-samawati wal ard. So Ọlọ́run ní òun ní maqalidu as-samawati wal ard. Inú àdá tí àwọn ṣe sẹ́yìn pé àwọn as'aluka bi kulli ismin wa as'aluka min kulli khairin huwa khaza'inuhu biyadik. Gbogbo pẹ́pẹ́ ọ̀rọ̀ oore tí ń bẹ lọ́wọ́ rẹ̀ mọ́ ń tọrọ wọ́ lọ́wọ́ bá inú àdá táwọn máa ṣe ni. Sódà gbogbo tí ń jẹ́ oore yẹn yẹn Ọlọ́run bá lọ́wọ́, Ọlọ́run bá tó lọ́wọ́ náà lábẹ́ òun náà lábẹ́ láti tọrọ oore lọ́wọ́ rẹ̀. Sóyè ẹ̀kọ́ náà sọ fún wa pé wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'an falyastajibu li wa liyu'minu bi la'allahum yarshudun. Bàtà jẹ́ pé Ọlọ́run bá lọ́wọ́ tó ní oore yìí tó rí sí ń bẹ lọ́wọ́ ẹ̀, àbẹ́nìkan ní oore lọ́wọ́ ẹ̀sùn sọ́nà ẹ̀dá kan sí àbí sáńdà ọ̀sẹ̀ ni. Ok, Ọlọ́run tó wá ní yìí sẹ́yìn pé kò sí tálẹ́bí gba oore lọ́wọ́ àbí ká máa bẹ̀ lẹ́yìn pé ẹ̀sọ́ yìí ká máa bẹ̀ ká tọrọ. Ọlọ́run sọ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ nípa àwọn ìlànà ibi sọ fún wọn pé sallallahu alaihi wasallam wọn lọ́wọ́ bá òun súnmọ́ kálukú wájú ká sọ̀rọ̀ wa lọ. Gẹ́gẹ́ bọ́lá sọ pé fàáyín qaribun ujib fàáyín qarib, èyàn ni pé òun súnmọ́ wa ju ká sọ̀rọ̀ wa lọ. Torí kọ́lá sọ pé wa nahnu aqrabu ilayhi min hablil warid, òun súnmọ́ kálukú wájú ká sọ̀rọ̀ wa lọ. So that Ànábì sọ fún àwọn tí ń tó gbọ́ sallallahu alaihi wasallam tí wọ́n ń ṣe tawaf, tí wọ́n ń pe Ọlọ́run ọba, tí wọ́n ń ṣe àkàrà pẹ̀lú ohun tó lọ sókè jù. Jẹ́ ìgbà tó yẹ pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ọ̀dọ́n tí wọ́n rí ni. Ànábì sọ pé sallallahu alaihi wasallam irba'u ala anfusikum, níbi ìwáyà mi arbi'u ala anfusikum, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ẹ irfiqu bi anfusikum, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má dààmú ara yín púpọ̀. Innakum la tad'una asamma wala ghaiba innama tad'una sami'an mujiba sami'an qariba. So that ẹ pẹ́ adití, Ọlọ́run bá tẹ́ pé kìí ṣe adití, kìí ṣe ẹni tó jìnnà sí yín. Ọlọ́run bá tẹ́ ń pé ọba tó gbọ́rọ̀ ní tó sì gbọ́ ọdún kan tó gbọ́ ohun tí à ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́ gan tó sì súnmọ́ kálukú ọdún kan sọ̀rọ̀ wà lọ. So that Ọlọ́run náà sọ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ nípa ẹ sọ pé òun súnmọ́ kálukú ọdún kan sọ̀rọ̀ wọn lọ. Ujibu da'wata da'i idha da'an. Òun máa ń dáhùn pé anybody tó bá pè òun, ọjà afa ni kò já afa ni, sòyẹn ni pé ọjọ́ bricklayer ni o, ọjọ́ carpenter ni o, ọjọ́ èyíkéyìí tó ọjọ́ painter ni o, gbogbo bá ṣe kúrò jẹ́, ọjọ́ afa ni, ọjọ́ olùmọ̀ ni, kò jẹ́ olùmọ̀ ni o, tó bá pè wọ́n dáhùn. Gbogbo ẹni tó bá pè wọ́n dáhùn. Ìyẹn ni pé kò sẹ́ni tí ọyà kó jẹ́ ní akalẹ̀ fún òní pẹ̀lú ọ̀hún tàwọn kan máa rẹ̀ tẹ̀yìn kankan bá pẹ́ lọ́hùn, kí wọ́n máa bá wọn pè Ọlọ́run, kí wọ́n máa bá wọn bẹ̀ lọ́hùn rárá. Ọlọ́run ní òun dá ẹni bọ́ọ̀lù lóhùn tó bá pè wọ́n. Kí ló dàrí pé Ọlọ́run ọba? Ṣùgbọ́n o fálẹ́ sàdí ìbòrí ẹnu májẹ̀mú rẹ̀ kí wọ́n dá pèpè wọn lọ́wọ́ ọba náà, nítorí wọn bá ní kí wọ́n ṣe kí wọ́n ṣe, nítorí wọn bá ní kí wọ́n má ṣe kí wọ́n má ṣe. Wọ́n yóò mìíràn bí kí wọ́n sì gbà wọn gbọ́, ìgbàgbọ́ lọ síwájú sóyé, kí wọ́n gbọ́ náà ọba gbọ́, kọ́ má ṣe bọ́ pẹ̀lú Ọlọ́run ọba níbi tawhid rububiyyah, níbi àwọn iṣẹ́ Ọlọ́run ọba, kí wọ́n mọ̀ pé Ọlọ́run ọba lọ́ba tí ń dẹ̀dà, òun ní ń pẹ̀dá, òun ní ń yí ẹ̀dá, òun ní ń ṣe àzìkí fẹ́ dà, òun ló lè hán àzìkí fẹ́ dà, òun ló lè fún yàn lóore, òun ló lè má fún yàn lóore, òun ló lè sọ pé kọ́ni ọlọ́kùnrin lẹ́ni kó dínkù sóye, kó sì má dà papọ̀ mọ́ Ọlọ́run ọba níbi tawhid al-uluhiyyah, kó sì má dà papọ̀ mọ́ Ọlọ́run ọba níbi ibi iṣẹ́ tọ́lọ̀ ní ká máa ṣe fún ìjọsìn tá à ń jọ́sìn fún Ọlọ́run ọba. Kọ́ má kírun fálìjànú, kọ́ má kírun fún ṣéèkù, kọ́ má kírun fún kọjáàmù, kọ́ má kírun fún mọ̀lẹ́bí sóye, kọ́ má kírun fún anybody. Ọlọ́run ọba lè yàn kírun fún. Ọjọ́ náà yẹn ni ọjọ́ náà fìlà ní. Qul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin la sharika lahu wa bidhalika umirtu wa ana awwalul muslimin. Gbogbo láwọn máa ṣe nínú ìbádà wa, ọjẹ́ ọ̀ràn èèyàn ni o, ọjẹ́ náfìlà ni òtọ́lọ́run ni. Àádẹ́ ní túmọ̀ sí ká gbọ́dọ̀ ṣe bí anábì sí ní ká ṣe sallallahu alaihi wasallam, ká sì sọ fọmọ ṣe àǹfààní nàbì sọ́lọ́ fánà sallallahu alaihi wasallam subhanahu wa ta'ala. So that ìyẹn ìmánì ni o, n ti ń jẹ́ ìmánì ni. Kí wọ́n sì sọ Ọlọ́run ọba lọ́kàn níbi àwọn orúkọ rẹ̀, ká má pe Ọlọ́run ọba ní tí èè jẹ́, ká sì má kí ni pẹ̀lú ìròyìn tí èsì tiẹ̀. Nǹkan ọba tí ń fọwọ́ lẹ́rán tí ń wòrán níbo ló sì subhanallah. Sọlá ọba sọ pé kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀, kò fi yán kí wọn ni. Pé àgbẹ̀ ni àgbẹ̀ kìíní kò tó táwọn ẹlòmíì ọ̀sẹ̀ àwọn táwọn ẹlòmíì tí wọ́n máa pe kí wọ́n máa sọ́mọ láwọn tákà páwọn gbọ́ Yorùbá báwọn gbẹ́dẹ̀ kìíní tí wọ́n máa pẹ̀lú ọba pẹ̀lú tí èso orúkọ ẹ̀ kọjá. هذا من نوع من الإلحاد في أسماء الله. So يلا نخش عليه. ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدون في أسمائه. Ọlọ́run kọ́ ṣọ́ wọn bẹ́ẹ̀. So lẹ́yìn yẹn àwọn orígun ìmánì mẹ́tẹ̀ẹ̀fà kó pé lára yẹn, kí wọ́n sì máa tẹ̀lé tọ́lọ́run gẹ́gẹ́ bọ́lá ṣe rí, kí wọ́n sì máa pe Ọlọ́run ọba kọ́ máa já kàn, pé Ọlọ́run ọba lè pèsè tó ń wá kọ́ máa já kàn. Ọlọ́run ọba ní fàkàmì náà istajaba lakum, ó súnmọ́ kọ́ wọ́n tẹ̀lé dáhùn kálukú lóhùn. So bẹ́ẹ̀ náà sì ni pé kí wọ́n máa fi haram lẹ̀, kọ́ máa jẹ haram, kọ́ máa jẹ́wọ́ òlú, kọ́ máa jẹ dúkìá lé, ọgbọ̀n kan tó jẹ́ ti etí ẹ̀sẹ̀ tiẹ̀ kó jìnnà sí, kó jìnnà sí àbòsí, gbogbo ọ̀nà tí àbòsí gbà pín sí, gbogbo nǹkan yẹn oríṣiríṣi náà máa jẹ́ màdúrà nù tọ́nà máa fi ń gbàdúrà. Tí wọ́n bá ṣe ọjọ́ lẹ́yìn wọn pẹ̀lú ọ̀gá Ọlọ́run sàgbàkà fẹ́rù ẹ̀, yóò fún tán lálùbáríkà, yóò fún àmàlà lálùbáríkà. Sóyè wa irú ẹlẹ́wọ̀n tó bá tọrọ ọmọ tó bá tọrọ bákà fọmọ rẹ̀, Ọlọ́run ṣe pẹ̀lú ọ̀gá Ọlọ́run. Ọlọ́run bọ́ tẹ̀ máa ṣe dáadáa fún kótó tọrọ, torí pé ẹni tí ọba sí náà ọba pẹ̀lú tọ́lọ́run ọba ní kí ó fi sìn tó jọ́ra yẹn tó tún wá ń ṣe àwọn àlékún iṣẹ́ lẹ́yìn bá mú lànà Nábì sallallahu alaihi wasallam tó ń ṣe tó sì ń ṣe ikhlasan lillah tí yóò da kankan nǹkan nípa ọmọ Ọlọ́run bá ń bẹ̀ o, tọ́lọ́run bá ti gbadẹ́rú ó ti di ayò Ọlọ́run ọba nù. Gbogbo tí bá ń ṣe Ọlọ́run bá sì máa yóò máa fọwọ́ sí, yóò sì máa kùn sóye. So that tí a bá ti wá mà bẹ́ẹ̀ ní ti ń jẹ́ àlùbáríkà, ọ̀nà tí wọ́n fi wà ní kí ṣe pé àwọn máa tọrọ pé ẹ bá ń tọrọ àlùbáríkà máa ṣe subhanallah, wọn náà wọ ẹni tó ń fún lọ́wọ́ pé ká máa tọrọ àlùbáríkà bóyá níbẹ̀ Ọlọ́run bá jùlọ gan, torí pé kò mí ni pé kéèyàn kéwú kó di àfa ńláńlá kó tó di pé ó bẹ̀rẹ̀ Ọlọ́run bá. Èèyàn lè má kéwú, ó lè má jọ onímọ̀ ṣẹ̀ríà, kó sì bẹ̀rẹ̀ Ọlọ́run ọba. Tí bẹ̀rẹ̀ Ọlọ́run ọba tẹ bá ju tẹ́ni tó kéwú lọ, wàláhì yóò lápọ̀nlé lọ́dọ̀ Ọlọ́run ọba jù lọ, wàláhì yóò ní ìyẹ́dọ̀ Ọlọ́run ọba ju ẹni tó kéwú lọ. Bẹ́ẹ̀ tó kéwú ọba sì bẹ̀rẹ̀ Ọlọ́run ọba, ó yẹ̀yẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ju Èèyàn tí ó bẹ̀ tí ò kéwú tí ó sì bẹ̀rẹ̀ Ọlọ́run ọba lọ. Torí pé kéwú tó wọn tún ké tí ó lóhun ó tún kàkún aburú rẹ̀ ju tẹ́ tí ò ké lọ. So that Ọlọ́run ti kọ́ yọ pé inna akramakum inda Allahi atqakum, dáadáa jẹ́ ní tí ọjọ́ alápọ̀nlé jù lọ́dọ̀ wọn Ọlọ́run ọba, wọn náà ní ẹni tó pa Ọlọ́run ọba jù. Ẹ̀rí pé Ọlọ́run ọba sọ pé àbíkọ́jọ́ ní mímọ̀ ṣẹ̀rí, àbíkọ́jọ́ tó nímọ̀ jù, àbẹ́ tó sì kíní jù. Bó ti jẹ́ pé ìmọ̀ yẹn, ìmọ̀ ṣẹ̀rí àti ìyẹn bá kọ́ lọ́bẹ̀ pé torí tọ́lọ́run ọba lèyàn fi kọ́ o, tí yẹn sì lò ó, òun ní máa ń bíbẹ̀ Ọlọ́run ọba fún yẹn ju pé ẹni tí ọ̀kọ́ lọ. Ọlọ́run sọ pé innama yakhsha Allaha min ibadihi al-ulama, àwọn tí máa ń páyà Ọlọ́run ọba jù. So àwọn náà làwọn àfa, àwọn onímọ̀ ṣẹ̀ríà tí wọ́n tẹ̀lé, tí wọ́n ń lò. Kí tí ń sọ̀rọ̀ tí ó tẹ̀lé, kí tó yẹ pé ń pẹ̀lẹ́ lóní, ń pẹ̀lẹ́ ní onímọ̀ tó yẹ pé kèso onímọ̀, àbí tó yẹ pé ń pẹ̀lẹ́ láfa tí wọ́n mọ̀ láfa tó yẹ pé bíbà tó yẹ pé terminology ológun ni, terminology onídàáni. Subhanallah alazim. Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ àbí ẹni tó bá wọn tẹ́ bá mọ̀ pẹ̀lú iṣẹ́ kan tí wọ́n fi iṣẹ́ yẹn pé inú rẹ̀ ó dún yàn pé wọ́n mọ̀ pé òun mọṣẹ́ yìí, iṣẹ́ òun gan ni wọ́n fi pè wọ́n. Wọ́n bá ní engineer, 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 inú engineer ọdún electric engineering ni o, electric engineer lọ́jẹ́ ni o, àbí civil ni o, àbí kankan nínú rẹ̀ ó náà pé tó nǹkan fi pè wọ́n. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá sọ pé doctor nígbà tí so ọjọ́ tójú ní ọjọ́ kìíní ni o, so yóò máa pé tí wọ́n kàn fi pè wọ́n. Bí wọ́n bá ní English learning teacher ní lecturer in English, so so inú so ní tí wọ́n tó kọ́ tó sì mọ̀ tí wọ́n fi pè inú rẹ̀ ó dùn. So dáwọn ọgbẹ́ni tí bá kọ́dà tí wọ́n bá pe babaláwo ní babaláwo inú rẹ̀ ó dùn pé ṣèbí babaláwo lòun ọkú ṣe mùsùlùmí. Sóye wọ́n pè tó wọn máa nù pé ẹ̀ wọ́n ti ẹ̀ gbọ́ wá tẹ́ kí wọ́n fi hàn pé babaláwo lòun bàbá o, ó náà ní yẹ́s. Sóye ọlọ́kọ̀ ṣọ́ abẹ́. Ǹjẹ́ ẹni tí ń pèrè láàfà tó yẹ pé òun àti babaláwo yàtọ̀ síra wọn, àbí tiẹ̀ tún jíjẹ babaláwo gan lọ, tí wọ́n bá pè babaláwo yóò máa bínú. Tí wọ́n bá pè babaláwo yóò máa bínú. Subhanallah, nígbà tí wọ́n pè ṣe ẹ̀rẹ́ nu tí wọ́n máa mọ́ ọ̀nà tó ń ṣe nu nítorí gba yìí nu nítorí ń dẹ́rù bá yẹn nu pé lágbájá yóò kú lọ́la, lágbájá kò ní ṣe kínní, làwọn náà fi ń halẹ̀ máa yẹn káàkiri. Subhanallah alazim, kí ló dé wọn pè babaláwo tó máa bínú? Kẹ́kọ̀ọ́ máa bínú ẹ̀kọ́ wọn ní náà, wọ́n ní babaláwo kọ́ ní náà lẹ́ẹ̀mẹ́ta. So that irun wọn wá pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n pè wọn ní àfa tí wọ́n bá irun wọn bá wọn ẹwà àjọ àpè ní wọn wà níjọ tí wọ́n máa sọ pé ẹ bá ń tọrọ àlùbáríkà fún un. Subhanallah, ẹni tí wọ́n pé àlùbáríkà sí níbi ọ̀rọ̀ rẹ̀ wọ́n nìkan tọrọ àlùbáríkà fọmọ, kí ló ti jẹ́? Torí pé ní tó bá pé àlùbáríkà bá ń bẹ níbi ọ̀rọ̀ ẹni tó ń pẹ̀lẹ̀ láàfà yẹn, kò ní ṣe zìnà, kò ní gbé obìnrin olóbìnrin, kò ní mutí, tí ẹ pé wọ́n fi ọtí ṣe síhìrò ní fi ṣe dán ń mú ṣe ojú ẹ̀, kò dẹ̀ ní ní sìgìdì ńlé, omi ní sìgìdì ńlé, kò ní ní so omi máa fákì ọmọ àpẹlẹ kìtì èsè díẹ̀. Subhanallah alazim, àfàwà nìyẹn. Tí irú àwọn máa ní ọ̀tọ̀rọ̀ bá kàfọ́ màrí ọmọ ti kọ̀ ọmọ sórí ibú. So that kọ́lá bí wọn bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ọba, kì í ṣe pé wọ́n sọ pé so ẹ kì í ṣe pé ìwọ́ àjẹnu ẹ̀ dákẹ́. Èèyàn lè sọ pé ẹ má dàbí ọmọ níbi àdó àdé tọrọ tó yẹ pé ẹnu àgá bí àdó ẹni tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ọba, ẹni tó jẹ́ ní dáadáa. Ǹjẹ́ ẹni tó jẹ́ ní dáadáa, ẹni tó ń pè ní dáadáa, ẹni tó dúró tó ń ṣe àwọn ìwọ̀ Ọlọ́run ọba àti ìwọ̀ tí ń bẹ láàrin àwọn tí ń bẹ láàrin àti àwọn ẹ̀dá Ọlọ́run ọba, òun náà ń pè ní dáadáa. So the tafasil hadha al-kalima, so that tòun ti bẹ́ẹ̀ náà ṣe ìwọ ọgbọ́dọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀dá kan náà máa tọrọ, ọ máa súnmọ́ náà ọba sì máa tọrọ dáadáa fúnra rẹ̀. So yìí wa so that kò sí tí ń bá mu lẹ́yìn náà bídíà nìkan máa sọ pé ẹ bá ń tọrọ àbẹ́kà, ẹ bá ń ṣe kínní, ẹ ẹ bá fẹ́ tọrọ, ẹ bá fẹ́ fún yàn lówó, tọ́wọ́n bá nídìí owó, àfa bá nídìí owó lẹ́bùn lówó gift, àbí kò lè sàrà fún tọ́lá pé lẹ́tọ̀ọ́ sí sàrà. So nǹkan ni ẹ máa tọrọ kínní fún kínní kínní ló dé? Lẹ́yìn náà ìkóyàn jọ lórí pé fún pé ọmọ pé ajá ṣe súnà, ẹja ṣe kínní náà wà lẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ náà bíbẹ̀ torí pé tí wọ́n sọ tí wọ́n kí wọ́n béèrè láwọn àwọn tó ní pé ṣé kíkójọ tá à ń kójọ àbí tá à ń kójọ lónìí kan báyìí, ṣé ẹni sin náà ni àbí aládà tó yẹ paládà ní tọ̀, kò sẹ́ni tó láyè eré, ẹni tó láyè eré nìkan náà bá ń jòkó. Nǹkan tó yẹ pé wọ́n máa pé àwọn fi ń súnmọ́ náà ọba ni wọ́n ní kò sí ń jẹ́ bẹ́ẹ̀ o, ìbádà ni o, ìbádà bó ṣe wá látọ̀dọ̀ ànábì sọ̀sọ̀, ànábì sá bímọ sọ̀rọ̀sọ̀rọ̀, ọmọ rẹ̀ bímọ Fátímà, àwọn sọ̀hábà bímọ, kí ló ti hàn fi kóyàn jọ pé ẹja máa ṣe pé kí ló kọ rẹ̀ sàmì náà hà ká sọ́lé kọ̀ọ̀kan bá sọ sóyè ọkọ rẹ̀ ha àbí kíní kan sọ àbí tá a bá fẹ́ kọ́ kan gbé jáde àbí sódà pé ẹja jọ sàdó alápapọ̀ ẹja náà sọ láì tí wọn bá ti sínà pé kọ́ máa ṣàṣìn pẹ̀lú ọdún orí, ó ti ju rẹ̀ sínú bídíà nù bí ẹni ibẹ̀ ní sì máa yí àbí tọ́nà bá sàmọ̀lẹ̀. Ǹgbọ́n tí wọ́n ti mú pé tọ̀ ń tọ́ jẹ́ kínní wọn ni pé bọ́lá ń ṣe ní ká ṣe nǹkan tọ́lọ́ Ọlọ́run tó lẹ́sìn tó ń sì fi rán anábì wọn bá anábì sọ̀rọ̀ ṣe ìrànwọ́ máa ṣe àfi tí ń jẹ́ mọ̀nà gan kọ́lá bí òkèwú kó bẹ̀rẹ̀ ọ̀dọ̀ àwọn ènìyàn tọ́lọ́ ní kó yé sóyé.
So that èèyàn lè bọ́n afá aládùúgbò lówó. Sóye kò níbi kẹ́ pè wọ́n tó yẹ pé wọ́n bá yẹn sẹ́kìrì nǹkan bá wọn. So ìwọ kó máa pa ẹran fọ́mọ rẹ, kọ́ ọ pa, kó o ṣe oúnjẹ, kọ́ ọ jẹ́, kọ́ ọ há níbẹ̀. Sóye àwọn afá tí wọ́n bá yẹn sọ pé wọ́n má kó wọn jọ, má jẹ́ kí wọ́n ṣe bídíà lọ́dọ̀ rẹ̀. So ṣùgbọ́n lè bùn wọn lówó, wọ́n bá lọ ẹ̀dá fáfàdà dáadáa lọ fi ránṣẹ́ sí bí pẹ̀lú àníyàn ẹ̀bùn ni o, bí pẹ̀lú àníyàn sàrà ni o. So wọn náà kéfà ọjà tó ń ṣe wọn wàhálà gan. Èyí tó wọ́n tún wá kẹsẹ̀ lẹ́sẹ̀ gbọ́dọ̀ wá sílé rẹ̀ pé kìíní, so ó tún ṣe wọn wàhálà. So that so ẹ bí àfa kan náà tí wọ́n máa ń ṣerun kaba yìí, ó ní tẹ́ pé bá fáwọn àfa ní 20,000 láàárín ní tẹ́ fún wa ní envelope, tẹ́ fún wa ní envelope tẹ́ pé 20,000 wọn bá rí ń bẹ̀. Àwọn náà ní dààmú, wọn ò ní máa fọ̀rọ̀gún pé wọn ò ní máa gba táìmù èyí tí wọ́n á jókòó wákàtí wákàtí 2 bá sọ, wọn ò ní máa ṣe bẹ́ẹ̀. Wọ́n àti wọn ò ní tẹ́ kí wọ́n rí. Ọlọ́run kò tó wa o, Ọlọ́run kò tó wa lọ́nà halal, kó ìsàyọ̀kà fún wa. So ní okùrúṣà bàbá mi kí wọ́n pè wọ́n pé ẹ wá kójọ, ẹ jẹ́ ká ṣe súnà ọmọ. Èèyàn lè pè yàn pé ẹ bá mi jẹun ọ̀tọ̀ lè yún àdáwàtò ìlà wàlẹ́mọ̀tò àkíkọ̀ nù. Sóye ìlà tó àmì àkíkọ̀ èyí òun ọ̀pọ̀lọpọ̀ ní màsọ̀pọ̀tọ̀ kò sí ẹni tó pè ń bí dáa. Kọ́dà ẹni tó ní ọ̀tọ̀ òun náà tó ṣe tí òfin níta Imam Malik rahimahullah àti sọ́lá ìmọ̀ ìgbà sọ́bí náà dáadáa rí. Sóye so that etí Imam Malik fi kórìíra pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ torí pé káàyàn máa mú ní fún fáàrí, kí wọ́n sì máa dán tó, kí wọ́n máa ṣe tó ju agbára wọn lọ pé wọ́n bímọ fún un àbí kí wọ́n fi ilé roka kó fi ọ̀nà tẹ̀bà. So èyí wọn bá mu kọ́dà bí ò lágbára ẹ̀. So àbí kó máa ṣe fáàrí pé owó wà kíní kan báyẹn ṣe máa ṣe. Kọ́dà ìlómi ìjọba pé wọ́n tún bí wọn ìgbà tí wọ́n bá sọmọ fún un ó lówó tó fi pẹ̀lú yóò àtún adájọ́ sí torí pé kíni ìrètí àwọn tí ó dé láti bí látọ̀hún, àbí ìrètí pé wọ́n tún rí owó kan kọ́dà bí ọ̀yà náà ni kó wọ́n á fi pèrò pẹ̀tẹ̀bọ̀ ọ̀dà tálọ́run eléyìí ń ṣe irú ìgbà yẹn irú eléyìí làwọn ọmọ kí wọ́n máa Malik sọ pé rahimahullah ibi tó sọ pé òun kọ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n nítorí eléyìí ni wáyé lá tí wọ́n bá ti dúró ẹran lọ lọ́kàn wọn wò pé kí ó pè yàn pé ẹran bá mi jẹun àkíkọ̀ ẹran tó pa níjọ́ keje tó tún rẹran kún pé ẹran bá mi jẹ́ kò sí tó bá níbẹ̀ sóyè wa. Imam Malik sọ pé òun ló sọ pé tọ́ lọ́nà mi tí ọba ti ṣe èyí tí wọ́n sọ ń bẹ̀ òun náà tún ṣe gan náà sóyè. Lẹ́yìn ẹ̀sìn nínú tíra àwọn mádàbà àwọn Ṣàfi'í àwọn Màlìkì àwọn Hanabila pé ó tọ́, bó jẹ́ pé ẹlòmíín sọ pé tó dáa jù kí wọ́n máa pèrò pé kí ẹran bá ní jẹ́, ṣùgbọ́n tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ó tọ́ sóyè wa. Ẹ̀dà lè má nà wá rí rahmanullah. So ní okùrúṣà ìyẹn yàtọ̀ sí pé kí wọ́n sọ pé ọyá o ẹ wá ṣe kí ní kẹ́ máa kékeré níbẹ̀ kẹ́ máa bí kẹ́ máa ṣàdúrà lápapọ̀ náà ọ yàtọ̀ síra wọn só ti yé bí ọ̀rọ̀ tí Ọlọ́run bá tọ́lọ́run bá kọ́lé fún yàn kọ́lọ́run kọ́ kọ́lé rẹ̀ fún wa kọ́ mọ́ gbà tó ṣe fún wa náà. So kọ́lọ́run wá kọ́lé rẹ̀ fún yàn, wọ́n kọ́lé fún yàn kí yàn wá ṣe oúnjẹ kọ́ ní káyàn wá bá wọn jẹ tí wọ́n ń pè ní àkírọ̀ kò tún tó bá níbẹ̀. Ṣùgbọ́n ẹ wá kẹ́ máa sọ Kùránì kalẹ̀ ní kẹ́ máa ṣàdúrà bẹ́ẹ̀ èèyàn ló ti di ìbádà yóò wọ́n bá mu sóyè so dẹ̀ kọ́lọ́run kó ṣe amọ̀nà wa so ó fi jẹ́ mi kúrú.
Oníbèrè yìí sọ pé ẹnìkan fẹ́ ṣe súnmọ́ ọ̀tọ̀ àwọn òbí rẹ̀ méjèèjì wọn ò gbà fún kó gbé ṣòkòtò, ǹjẹ́ ó lè fi ṣòkòtò náà lẹ̀?
Ọlọ́run ọba kọ́rọ̀ wá lọ́kàn ó sì tẹ̀wọ́ bá fún àtìtẹ̀lé. Gbogbo ẹni tí ó bá ti mọ bóun ṣe wáyé ó yẹ kó ṣe pẹ̀lẹ́, ó sì yẹ kó mọ bóun ṣe mọ̀. So Ọlọ́run sọ pé ma lakum la tarjuna lillahi waqara wa qad khalaqakum atwara. Èyí ti tẹ́ ẹ̀rọ tẹ́ ẹ̀ máa kan Ọlọ́run ọba tẹ́ ẹ̀ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú Ọlọ́run ọba yín. Wa qad khalaqakum atwara, Ọlọ́run ọba yín ló dá yín láti stage kan lọ stage kan. Ìgbà kan lẹ́ pé ẹ sí tẹ́lẹ̀, ẹ sí tẹ́lẹ̀, ẹ wà ní yàní fil udd, ẹ sínú tí ń bẹ. Gẹ́gẹ́ bọ́lá sọ pé hal ata ala al-insani hinun mina ad-dahri lam yakun shay'an madhkura. Pàápàá hal min ma'na qad, pàápàá àsìkò kan ti dé bọ́n kọjá lórí ọ̀nkálùkù wa tó yẹ pé àjẹ́ kankan ló kálukú bá wọ ọdún ẹ̀ kọ́dà tó ti jọmọ ọdún tó ti dé tó ti lọ 100 ọdún láyé tó yẹ pé etí ń lò lọ́sìn ó ti di 100 ọdún báyìí ń sìn. So before 100 ọdún kò sájẹ kankan tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni ojú ọjọ́ tó kálukú bá ọjọ́ orí kálukú wa náà. So yé kí ló dé tí ọmọ rẹ̀ pé ìgbà kan lọ jẹ́ nǹkan ó tiẹ̀ sí láyé, ìgbà tó wà láyé ìgbà tó kọ̀ dáyé ọlọ́nkọ omi lọ́gbọ́lọ́gbọ́ lọ́kọ́ jẹ́ àti omi lọ́gbọ́lọ́gbọ́ ó di ẹ̀jẹ̀ kíkì àti ẹ̀jẹ̀ kíkì ó di bá ṣe ẹ̀ràn kan lóòdì wọn tí wọ́n lè jù sẹ́nu. Ọlọ́run wa yọ sí ọ̀sọ̀ ojú ọ̀sọ̀. Àwọn mọ̀lẹ́kà sọ pé ìrẹ́ Ọlọ́run ọba sọ́ọ̀dà ní abọ́ ní dá Ọlọ́run ìtọ́lọ́run ọ̀dà Ọlọ́run àdá Ọlọ́run kan yẹ tí kí ọjọ́ mẹ́rin Ọlọ́run kan fẹ̀mí sọ̀rọ̀ ọwọ́ àti pé ọba rẹ̀ báyìí. Ọba tó wà wà ní ọ̀lẹ̀ Ọ̀lẹ̀ ní ọ̀nà nínú oyún màmá rẹ̀, nínú oyún màmá ẹ̀, nínú màmá ẹ̀. So bó ṣe jẹ́ bó ṣe mọ́ Ọlọ́run lọ́mọ inú tí màmá yìí jẹ́ tó ṣe tó ní so iná bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ní bẹ́ẹ̀ ibi tó ti ń yí nù inú màmá rẹ̀ náà bẹ́ẹ̀ jẹ́ ibẹ̀ náà ni ibẹ̀ náà ni everything. Ọlọ́run tó wá fi nítọ̀ kọ́ wáyé ó wáyé báyìí bó ṣe wáyé ọkẹ́ wáyé ọ̀ wáyé lókù ọ̀ jábọ̀ nù màmá ẹ̀ bẹ́ẹ̀ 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 náà ṣe wá ń kí ọ̀nà bẹ́ẹ̀ náà ṣe wá ń kí ọ̀nà bẹ́ẹ̀ náà ṣe wá ń kí ọ̀nà ọwá tó wá kí ọ kí ọ kí ọ débi pé ọ́fíìsì àmì yìí kí ọ ọ̀sẹ̀ mùsùlùmí sóyè òun náà ni ògógórí ní ẹ̀mà tó ìdẹ́ra tó tóbi jù. Ọ wá rí bẹ́ẹ̀ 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 ọkàwé ọkéwú ni àbí òye lọ́ka ni àbí méjì lọ́ka ni àbí bísíǹsì tó kọ́ ni àbí iṣẹ́ lọ́kọ́ ni ọ̀sẹ̀ oríṣiríṣi. Ọ àbí pé wọ́n wọ̀ pé á sàmàrí lẹ́nu yìí á ọmọ yìí yá yìí lọ́kùnrin, ọkùnrin yá yìí lọ́kùnrin, obìnrin yá yìí lóbìnrin, ọ̀dẹ̀ tí ń fẹ́yàwó, ọ̀dẹ̀ tí ń lọ́kọ, ọ̀dẹ̀ tí wọ́n náà ń bímọ, ọ̀dẹ̀ tó ń kọ́lé, ọ̀dẹ̀ tó dọ̀dọ̀ tó náà ṣe fún ẹ subhanahu wa ta'ala. Ojú méjèèjì ń bẹ fún ọbí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ oríṣiríṣi kẹ́dẹ̀ dẹ̀ra lọ́nà ṣe fún ẹ. Sí ìwọ lọ́wọ́ tó sí kọ́ máa sọ pé ọ́ takọ̀rọ̀ lọ́wọ́ bá? Sí ìwọ lọ́wọ́ tó sí pé kọ́ máa sọ pé ọ́ takọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam? Sí ìwọ lọ́wọ́ tó sí pé kọ́ sọ pé ń tọ́ fẹ́ sọ lọ́wọ́ bá wọn ni òní jẹ́ ó ṣe? Ọjẹ́ ń tọ́ pé ó wà ní kí ààrẹ torí pé ó wà ní kí ààrẹ torí pé ọjọ́ máa rẹ ni o, àbọ́jẹ́ ìyàwó ẹ ni o, àbọ́jẹ́ ẹni tí ń jọ́dọ̀ rẹ ni. Pé ọ̀dà mẹ́ta ti jẹ́ mọ́sá bí ọ, èmi sáà ni mo ní ká parí mọ́sá sí ọdún mọ́sá nù ẹ̀ lẹ́kẹ́ mọ́sá nù ẹ̀ skul pé ò ní ṣe súnà iṣẹ́ tí ọlọ́tọ́ sí subhanallah alazim. Ma lakum la tarjuna lillahi waqara wa qad khalaqakum atwara. Ọ ma bí tí náà jọrẹ ti ń bọ̀ nù. Ibi tí wọ́n ti ń bọ̀ nǹkan náà parí sí wá ibẹ̀ nǹkan náà mọ̀ obi tí wọ́n parí sí tó bá dàgbà sóyè wọ́n padà di ẹni tó le, wọ́n padà di bí ọmọ ẹ̀kẹ́ padà ní. Wọ́n kọ́ wọn gbà tó wà lọ́dọ̀ sí ẹni tó lè ṣe ló lè ṣe nígbà tó kù lọ́dọ̀ agbára wọn máa dínkù ni. Wa man nu'ammirhu nunakkisu fil khalq afala ya'qilun. Obìnrin tí atọ́nà bá dín náà máa dàgbà sí bẹ́ẹ̀ ni ìjẹ́dàrá máa dínkù sóyè so that ẹ náà ń sẹ́yìn ńlá ka yìí ẹ̀ kí wọ́n sọ̀rọ̀ ara yìí. Wa fi anfusikum afala tubsirun. Á ayọ̀ Ọlọ́run ọba wọ́n wà lára yín o. Sóyè kí ló tẹ̀ ní tẹ̀ ní tẹ̀ kí ń rà ròjìnlẹ̀ báyìí. So ìwà so that sẹ́rọ ẹni bẹ́ẹ̀ lọ́yẹ kọ́ mọ́ mọ́ rẹ̀ bí wọ́n bá lọ bẹ́ẹ̀ tí wọ́n bá lọ bẹ́ẹ̀ so yóò di pé yóò dẹ̀ ń tó lẹ̀, yóò di pé ọmọ kékeré ọmọ rẹ̀ tẹ́ pé òní máa ń bá gbé nǹkan tẹ́lẹ̀ pé ó ti dàgbà òtítọ́ òní náà bá gbé nǹkan fẹ́ gbé náà bá ṣe bẹ̀ ọmọ ẹni di pé ọmọ bá gbé àbí ọ̀rọ̀ ọ̀lẹ́ má ti dá gbẹ́jọ́ kújọ́ kúrò ní lágbájá help mi kájọ ṣèkí báyìí lágbájá ṣèkí báyìí subhanallah. Gẹ́gẹ́ bí wọ́n sọ pé látara pé Ọlọ́run ṣe látara pé látara lílẹ̀ tẹ́lẹ̀ Ọlọ́run ṣàgbára fún yín so látara kó wa látara gbadẹ́ tí wọ́n á di alágbára tán tẹ́ ẹ̀dọ́dọ́ tẹ́ ṣe ọbẹ̀ tán Ọlọ́run tí wọ́n á ní kẹ́ ẹ̀dọ́lẹ̀ padà látara pé ẹ ti dàgbà ẹ ti ṣe ọbẹ̀ náà wọn. So inú ń bẹ náà àwọn èèyàn kẹtẹ́ pé dàgbà rẹ̀ tó dàgbà kò ní ma ti ń ṣe má wà mí ń kún mọ́ ìrọ́dọ̀ ìlà àrùbá lè lọ́mù lè ké láyé àlàmà bá dà ilmi ṣé à kọ́ má tọ́jú pé tó bá ti mọ̀ tẹ́lẹ̀ kọ́ má fi lè mọ̀ ọ́ má ń bẹ náà àwọn arúgbó mi sì tó yẹ pé wọn ò má ti ń jáwèé wọn mọ̀ pé oṣù wọlé oṣù wọlé ìgbọ̀dọ̀ oṣù jáde wọn ò mọ̀ wọn mọ̀ pé tọ̀ àwọn tí wọ́n ìṣínú ni ní oúnjẹ sàrí ni sàrí lẹ́gbẹ́ fún un sàrí ní ọ̀nà so irú ẹni báwọn kò lè gbà yẹn má torí pé kò sí làákàyè pẹ̀lú ẹ̀ mọ́. So ìṣirò ẹni báwọn lọ́yẹ̀kọ́ máa ṣe fàárí tó bá ti fi ọ̀dọ́ rẹ̀ tó fi ìgbà tó ládàá tó fi takọ̀rọ̀ Ọlọ́run ọba tó fi takọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam ẹni tó fẹ́ ṣe nu ọmọ ẹni fámìlì ẹni tó ń tọ́jú tó fi takò kí ló fẹ́ sọ fọlọ́run ọba? Gbogbo nǹkan wọ́n ti kọ́lé lórí, wọ́n ti kọ́lé lórí, wọ́n ti kọ́lé lórí, kò lè tó ń ṣàtúnṣe mọ́ nígbà tí ò ní làákàyè yẹn mọ́ torí tí làákàyè bá ti bọ́ fún yàn wọ́n ti kó gègé ró fún yàn nítorí kò lè ṣàtúnṣe mọ́ subhanallah alazim. So bẹ́ẹ̀ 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 sọ láti pé kò tó yá tọ́lẹ̀ àti òbí àtẹ́dùgbàsọ tó bá tẹ́dùgbàsọ kí ló fẹ́ sọ fọlọ́run ọba? Tí ìwọ bá lè ṣe jẹ́ kẹ́ni tí ó ṣe ó ṣe kí tiẹ̀ ní pé tó lè ṣe gan àní tí yàn bá ní lọ 100 ọdún láyé even jù bẹ́ẹ̀ lọ tí yàn bá ti máa pé nǹkan báyìí ni Ọlọ́run lè fún yàn ní excuse pẹ̀lú àánú ẹ̀. Ṣùgbọ́n tí òdodo wa dé báyàn kó tó kú kódà ìṣẹ́jú kan sígbà tí ó kú òdodo wa dé bá wọ́n sọ fún ni àbórí ni dandan kó tẹ̀lé òdodo. Ànábì sọ pé Ọlọ́run sọ pé lè ń rẹ́ra bihi wa man balag. Alukurani yìí Ọlọ́run kó wọn fi ṣe wá àti fún mi àti ẹni tó bá bá ó ti bá ọ̀nù ó ti dọ́dọ̀ rẹ̀ nù àbí kó lò ó ọ̀nà excuse náà o. So that ní wọ́n ní súnà ní kíní kíní báyìí ìlànà Ànábì nìkan báyìí so àbí kó tẹ̀lé tọ́mọ ẹ bá fẹ́ ṣe àbí kó ju ọjọ́ jù sẹ́lẹ̀ fún tí ó bá yí ọ olùsọ pé ó béèrè ọ̀dà àwọn olùmọ̀ tó jẹ́ olùmọ̀ tí ń pààyàn Ọlọ́run ọba tí ń jẹ́ ṣe tó jẹ́ onímọ̀ ṣẹ̀ríà torí kò gbọ́ ẹni tí ń pèrè láfàkọ́lá fáwọ̀ sóye so that ẹni tí ń pèrè lọ́nímọ̀ ìgbọ́n kọ́ lọ́nímọ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tí ń pèrè ní dókítà kọ́ lọ́n dókítà àwọn àmọ́ àwọn dókítà gidi lọ́ba rẹ̀ lómi tí wọ́n bá fẹ́ lọ sí kí náà lọ sọ́sìpìtì báyìí torí pé àwọn dókítà rẹ̀ mọṣẹ́ Torí pé èyí tó dáa ní kọ́ lọ sọ́dọ̀ ẹni dókítọ̀ abẹ́ni tó bá ti pè ní dókítọ̀ fún yín kẹ́ máa sọ dókítọ̀ ẹ̀mí òun ní onímọ̀ ṣẹ̀ríà, òun lọ́yẹ ká bàbàrà jù kọ́ sì máa pé ta lọ́dọ̀ọ́dọ̀ nínú wọn, ta ní ṣe kíní báyìí nù wọn. Kì í ṣe tó yẹ pé mo fẹ́ rẹ́, mo fẹ́ jẹ́ kí mo fẹ́ balance àwùjọ yẹn, mo fẹ́ káyọ̀ yọ kọ́mítì láàrin àwùjọ, mo fẹ́ kí pé kí n kó da àwùjọ máa dunnú pé o tí wọ́n máa ṣe kí n sọ́kọ́ da. Ìyẹn ṣe dókítọ̀ rẹ̀ kì í sábà rí wọn láì kọ́lá bọ́ nímà kì í sọ nímà rẹ̀. So ọjọ́ lẹ́yìn lẹ́yìn káàrin wọn mà so that irú yẹn kọ́ á béèrè pé báwo ni ọmọ rẹ̀ máa ṣe kaba yìí, kí ni ìdájọ́ rẹ̀, wọ́n sì ṣàlàyé fún un. Alhamdulilayi, àwọn onímọ̀ súnà ti pọ̀ láàrin ìlú, ẹ má fojú di wọn, ẹ má sọ pé kíní kẹ̀kẹ́ ṣe pé ilé bàǹbà, mọ́tò bàǹbà, iná lèyàn fi ń jó nímọ̀ lèyàn fi ń jàfa aṣọ bàǹbà. So ẹlòmíín lè jẹ́ ọlẹ́ wàá nu irú àwọn ìjọba ìtọ́ pé yóò wá lọ́jọ́ àlùkò ẹ̀mọ́ kò sí ní wọn kankan, kò ní wọn jẹ dédé iye yàmùyàmù látara ìbẹ̀rẹ̀ Ọlọ́run ọba, látara ìṣètò Ọlọ́run ọba. So that tó bá ti béèrè láti pé báyìí ni wọ́n gan ṣe lọ́wọ́ àti lè ṣe jẹ́ kọ́ ọmọdé máa ṣe so yẹ jẹ́ kọ́ ọmọdé máa ṣe. So that wọ́n á ní kọ́ máa gé ṣòkòtò, kọ́ máa gé ṣòkòtò wọn wọlé kọ́ dá o. So yẹ kọ́ dára rárá. Lẹ́yìn ká tó wá ta lọ́lọ́dọ́ sí nìkan sí kinní kan pé ṣé ẹni tí wọ́n ní súnà nìkan kò mí ni pé tí wọ́n ní súnà nìkan pé kì í sọ̀rọ̀ yẹn jọ mi o. Nǹkan mi bá tí wọ́n bá pé wọ́n bá ní súnà ni ó lè jọ́ràn yẹn. So yẹ tí wọ́n bá ní súnà ni túmọ̀ pé bóyá ẹ̀rí pé ìkànnì jọ́ràn yẹn nínú súnà nábì ni sọlọ́sọ̀nà ló ti wá, kò sínú ọ̀rọ̀ Ọlọ́run. Sẹ́sìn pé tánàbí bá ti sọ, Ọlọ́run ti jẹ́ ká mọ̀ pé òun náà lòun sọ. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ọlọ́run sọ fún wa pé wa ma atakumur rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu. Definitely tánàbí bá ti sọ tó bá ti rìn rẹ̀ pé ànábì ló sọ níbi hadith tó fẹsẹ̀ múlẹ̀ pé ànábì ló sọ, ànábì ṣe nǹkan báyìí, Ọlọ́run ti sọ nù. So that ìgbà tí ànábì ní ká má jẹ́ kí ṣòkòtò kọjá kókósẹ̀, àṣẹ ni, àṣẹ ni, ọ̀rọ̀ àyàn ní ká má jẹ́ kó kọjá kókósẹ̀. Èkìjá kó kọjá kókósẹ̀ ó ti di haram, èèyàn ṣe haram. So èèyàn ṣe akọ pẹ̀lú ọwọ́ ńlẹ̀ pẹ̀lú akọ àbí ọwọ́ ńlẹ̀ pẹ̀lú akọ ọ̀tọ̀ lè yùn. Ìyà sẹ́yìn tó bá wọ́ ṣòkòtò ńlẹ̀ pẹ̀lú fáàrí, ìyà méjì ló ní o. Ìyà pé ó wọ́ ṣòkòtò ńlẹ̀, ìyà pé ó tún ṣe fáàrí. Torí bí òun lẹ̀ wọ́ ṣòkòtò ńlẹ̀ lásán tó bá ṣe fáàrí, yóò jìyà bí ò ní jìyà. Ọlọ́run inna Allaha la yuhibbu man kana mukhtalan fakhura. Ohun ọ̀lẹ́kì obìnrin tó bá jẹ́ ní fáàrí tí sì máa ń yan ní máa ń ràn yẹn lórí rẹ̀. Sóye lọ́jọ́ jẹ́ kankan náà sàhábà àgbà tí wọ́n fẹ́ jagun jọ kan, ó wá rí àwọn kèfèrí ti tò àwọn náà tó báyìí, wọ́n fẹ́ fèsì ara wọn, ọkọ̀ wa yan lọ báyìí, wọ́n yan bí ọ̀kín sí máa ń rìn àníyàn. Ànábì sọ pé sallallahu alaihi wasallam, inna hadhihi al-mishya la tasluh la tajuz illa fi mithli hadha al-yawm. Sọrí yẹn tó ń rìn àníyàn yìí kò tọ́ àfirọ́ ọjọ́ òní. Ìyẹn ni pé ìjọ tí mùsùlùmí àti kèfèrí bá pàdé tí wọ́n fẹ́ jà ìjẹsìn, mùsùlùmí lè yan kó fi máa sọ pé àwọn ọ̀bẹ̀rù kú ìtumọ̀ rẹ̀ nù. Sẹ́yìn pé ẹ̀rọ ọba kèfèrí àwọn tó fẹ́ pẹ́ láyé tí wọ́n rò pé àyíká àwọn jù sẹ́yìn. Sọyẹ ẹ̀rọ ọba àwọn tó fẹ́ bájà ní àmà wọ́ọ̀rì yìí o. Sọyẹ so that èyí wọn kò jọ sí wọn lẹ́nu irú ibi tó ti tọ́nu. Ṣùgbọ́n kí wọ́n máa ra nìyẹn kò tọ́ lórí lẹ̀. Inna Allaha la yuhibbu man kana mukhtalan fakhura. Inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur. Sọyẹ so that bí wọn bá wọ́ṣọ ńlẹ̀ tó bá rìn yẹn tó bá ṣe fáàrí, Ọlọ́run bọ́ bínú sí. Anabi sọ pé ń bẹ náà tó ṣíwájú sallallahu alaihi wasallam tó yẹ pé ó wọṣọ tó fàyàn tó ṣe obì ẹ̀ tó wá jọ lójú, ó wá rìn àyàn báyìí. Anabi náà pa ilẹ̀ láṣẹ kókó gbé ni bí ilẹ̀ ṣe ń da káàkiri ni títí dọjọ́ yóò máa da tí ilẹ̀ ń da káàkiri báyìí títí dọjọ́ àlùkìyámà. Sẹ́yìn pé anabi sọ fún wa pé torí pé wọ́ṣọ ńlẹ̀ ni ń túmọ̀ sí pé tí wọ́n bá ṣe fáàrí lásán gan yóò jìyà. So tó bá sì wọ́ṣọ ńlẹ̀ lásán, kí ni túmọ̀ rẹ̀ pé yóò jìyà náà? Ẹni tó bá pa méjì papọ̀, kí ni ẹ̀rọ ṣe? Ẹ̀ẹ́dà ẹni tó bá jalè tó ṣe sìná, ìyá mélòó lónìí o? Tó bá ṣe kan méjì, ìkan lónìí ìyá kan. Sóye bẹ́ẹ̀ náà nílé yìí. Sóye ìwà ẹ̀ṣẹ̀ ní kí n wọ́ ṣẹ́ ńlẹ̀, ìwà ẹ̀ṣẹ̀ ní kí n yàn. Ẹni tó bá pa méjèèjì kan méjèèjì ló tọ́ sí, ìyá méjì ló tọ́ sí wọn. Tó bá jẹ́ pé ẹ̀yọ̀ kan ló bá ṣe, ẹ̀yọ̀ kan náà ní ìyà tí ó jẹ. So kò takora wọn, kò mí nìkan wọn sọ pé rárá, ẹni tó bá wọṣọ ńlẹ̀ iná ni tó bá ṣe fáàrí òun nìkan ni yóò jẹ, ẹni tí ó bá wọṣọ ńlẹ̀ òun nìkan náà rárá. Hadith Abi Hurairah radiyallahu anhu, hadith man jarra thawbahu khuyala fa fin nar. Táwọn sọ pé mọ̀kọ́yàdì ni, so wọ́n kọ̀ yádà pẹ̀lú ìtlaqu mutlaq tó rárá àti kókò bá mi bí ẹgbẹ́ tí wọ́n gẹ́gẹ́ àlàyé tí mo ṣe láìpẹ́ yìí. Lẹ́yìn yẹn náà ni pé ara wọ ọ̀rọ̀ Abubakar radiyallahu anhu. Abubakar radiyallahu anhu nígbà tó sọ pé ọ̀kan nu etí aṣọ tó ń ró alàpà aṣọ lọ́sẹ̀ tó lọ náà. So ẹ máa ń dẹ̀ lẹ̀, kò sọ pé òun máa ń dẹ̀ lẹ̀, yastarkhi lórí, kò sọ pé òrìkìhì ọ̀tọ̀ ni yastarkhi máa ń dẹ̀ lẹ́nu, òrìkìhì máa ń dẹ̀ lẹ́nu. Sọ pé tí mo tẹ́ Abubakar ṣe ìsìláàlù náà, ó nígbà tó bá tún wá ṣe bẹ́ẹ̀ wáyé ní àtàhádù oyin tí wọ́n á filẹ̀ àtàhádù ní al-muhafadatu ala shay'i wa tajdidu al-ahdi bihi, Kí wọ́n máa yẹ nǹkan wò, kọ́ máa nítorí bá yẹ kó ṣe kọ́ máa ṣe ń bẹ́ẹ̀. So yẹ kọ́ máa filẹ̀ síbi. So ní túmọ̀ sí pé bí ṣe ń dẹ́ ẹlẹ́bẹ̀ẹ́ ní ń fà sókè nù. Ẹ náà kún bá ara ṣe amílẹ̀ lẹ́rìí pé Abubakar máa ń ṣe ìsbáàlì ẹ̀ pé ń tàn wọ́n bí àǹkúrọ́ máa Bakr nù ọlọ́kọ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀. So ẹ wá tún wá wà anábì sọ pé anábì wá ọ̀ sínú ẹni tí ń ṣe bẹ́ẹ̀. Ìyẹn ni pé ọ̀ sínú ẹni tó pé ẹ máa máa di aṣọ lẹ̀ kò yàrá. So aṣọ ní ń dẹ̀lẹ̀ fúnra ó sì tún wá ń fà. Kí ló tún wá kù? So Abubakar anábì sallallahu alaihi wasallam lọ́wọ́ pa Umar láti ẹ̀gbà tó di pé Afan ibn Umar, Abdullahi ibn Umar, ó rí pàṣẹ ẹ̀ kọjá ọkọ̀ṣẹ́. Anábì ní irfa, ọ̀pọ̀ láṣẹ pé fàṣẹ sókè, ó tún ní kọfà sókè, ó tún ní kọfà sókè títí tó fi dé ìdajì ojúgun rẹ̀ sallallahu alaihi wasallam. Báwo ni ànábì ọ̀sẹ̀ wa pa Ibn Umar láṣẹ pé kọ́ má jẹ́ ká sọ̀rọ̀ kọjá kókósẹ̀ kọ́ fàṣọ sókè tí ó fi wá ní ọtọ́ fà Abubakar? Ṣe ṣẹ̀rí ṣẹ̀rí àkànnà ni ìbá anábì náà lójú rẹ̀ wá. So ànábì náà sì rẹ̀ wọ́n sọ̀rọ̀ kanlẹ̀ kókósẹ̀ ni, ah sorry, ebi ojúgun ni. So wọ́n sọ pé ẹni tó bá fa dẹ̀ tóbi ojúgun òun ló dáa jù. Ǹjẹ́ tí ó bá pèsè ọlọ́lẹ̀ díẹ̀ tí ó kọ̀sá kọjá kókósẹ̀, kò dé kókósẹ̀, kò dé kókósẹ̀, sóyè òun náà ó ṣe tí ànábì ní ká ṣe, ó má ṣe ànábì ṣe sallallahu alaihi wasallam, sóyè wa. So ti bó ṣe jẹ́ nù. So that ìwọ bàbá tí ọmọ rẹ bá ṣe bẹ́ẹ̀, ó ní ẹ̀rí, ó sì ní ó sì wà lórí jọ́nà ànábì sallallahu alaihi wasallam, ó sì má ṣe ànábì ṣe ni. Dákùnjọ́ tẹ̀lé tà ànábì ọjọ́ tẹ̀lé tọ́lọ́wọ́n bá sóyè wa kí Ọlọ́run bá lè sán lẹ́sàn. Ọlọ́run lè sànú bàbá náà kọ́ pé wọn náà lè ṣe wọn náà padà máa ṣe. Alhamdulilayi bẹ́ẹ̀ náà àwọn tẹ́ pé wọ́n dàgbà wọn ṣe obìnrin tẹ́ pé bí dáadáa ṣe bí wọ́n ṣe ń rẹ́rìí àbí wọ́n ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run ànábì fún wọn, wọ́n sì ń tẹ̀lé, wọ́n sì ń change. Wọn kọ́ alhamdulilayi tẹ́lẹ̀ ìbámiláyé ẹlòmíín sọ gan lóun kú lórí àbí wọn sì ṣe díẹ̀ díẹ̀ tí ó ti wà lọ́wọ́ àwọn sóyè wa. Ó sì yẹ kí wọ́n kálukú wa máa ronú. So that bẹ́ẹ̀ ni ká àwọn òbí ká mọ̀ pé gbogbo tá a bá jẹ́ àwọn ọmọ yìí ìdí Ọlọ́run fi ṣe fún wa. Ń bẹ náà tẹ́ pé ń tọrọ ọmọ yẹn wá ọmọ alágbà tí ó ti sọ tó pé bó ṣe kúnnù tí ò rí ọmọ bí ẹni bẹ́ẹ̀ kò tí ì kú, kò tí ì rí, Ọlọ́run sì ṣèdára yìí fún. So bákan náà ká sì mọ̀ pé Ọlọ́run ṣe wọ́n ní wàdá ẹ̀ ò gbà mo fi sọ gbà mo fi ọṣọ àwọn ọmọ yìí ni. Ọlọ́run bá béèrè bá a sì dá ọmọ yìí bá a sì dá wọn jẹ̀ sí. So àwọn tọ́nà sì bẹ̀rẹ̀ ni pé kí lọ́jọ́ ó ṣe nǹkan báyìí nígbà tó fẹ́ ṣe. Wọ́n fẹ́ tẹ̀lé, wọ́n fẹ́ sọ wọn lọ́wọ́ bá fẹ́ tẹ̀lé tànẹ́bí wọn sallallahu alaihi wasallam ọjọ́ tẹ̀lé. Ọlọ́run bá béèrè lọ́wọ́ kálukú. Kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyyatihi. Wọn kálukú la dára jẹ, Ọlọ́run sì béèrè lọ́wọ́ kálukú báwo ló sì dá ẹran rẹ̀ jẹ sí. Bó sì mọ̀ pé wọ́n bí tọrọ pọ̀ lẹ́tọ̀ọ́ lára wọn pé láti ẹ̀tọ́ rẹ̀ débi kọ́kọ́ pọ̀ máa ṣe kọ́kọ́ ṣe lọ́n kọ́ ṣe ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀tọ́ rẹ̀ débi kọ́kọ́ pọ̀ máa láṣẹ pé kọ́ má tẹ̀lé tọ́lọ́n kọ́ má tẹ̀lé tànábì. Tó bá ṣe bẹ́ẹ̀ ó ti àṣẹ rẹ̀ ó ti sí lò. Tọ́mọ bá tẹ̀lé ń bẹ àwọn ọmọ lọ́rẹ́tì ọ̀pọ̀lọ́ rẹ̀ bá tọ́mọ yẹn ṣe ni pé ó sànù ẹ̀ lójú kó dé ìyá lọ́dọ̀ náà ọba, torí pé ẹ tí wọ́n ń pààyàn láṣẹ pé kó ṣe ń tí ọ̀dà àbí ń jẹ́ pákó ṣe ń tí ọ̀dà, ó ń tọ̀ wọ́n bí àyè lọ́dọ̀ Ọlọ́run, bèbí rẹ̀ náà jẹ́ fún lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìwọ náà sì wá wò ẹ̀tọ́ Ọlọ́run ọba ó ṣíwájú ẹ̀tọ́ rẹ̀, ẹ̀tọ́ ànábì síwájú ẹ̀tọ́ rẹ̀. Ọlọ́run sọ pé wa'budullaha wa la tushriku bihi shay'an wa bil walidayni ihsana. Ǹjẹ́ Ọlọ́run ní ká ṣe dáadáa sáwọn òbí? Ọlọ́run kọ́ ti pé ká sin wọn Ọlọ́run ọba lóhùn nìkan, ká má pàǹkà nípa Ọlọ́run ọba. Ó yẹ sì wá sọ pé ká ṣe dáadáa sóbì. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Ọlọ́run pàṣẹ, ó ṣòfin, ó ṣe ládéhùn, ó ṣe ń lè rí pé ẹ tẹ̀lé Ọlọ́run ọba, ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́ nìkan, tẹ́ má pàpà ń pọ̀ Ọlọ́run ọba, lẹ́yìn náà kẹsì dáadáa sọ́wọ́n òbí. Ìwọ sì wá gbé tiẹ̀ síwájú tọ́lọ́run ọba. Bákan náà anábì sọ pé sallallahu alaihi wasallam kò sẹ́ni tó nígbàgbọ́ ìgbàgbọ́ nìkan kọ́ lé pé tí wọ́n jẹ́ pé òun ló nífẹ̀ẹ́ sí jù ju ẹ̀rẹ́ lọ́jọ́ àwọn òbí rẹ̀ gan lọ ju obìnrin lọ yányán. Lẹ́yìn Ọlọ́run anábì ló tún kù sallallahu alaihi wasallam. Ìwà nífẹ̀ẹ́ Ọlọ́run, nífẹ̀ẹ́ anábì ni pé kí wọ́n tẹ̀lé tọ́lọ́run, kí wọ́n tẹ̀lé tànábì sallallahu alaihi wasallam. Abala nífẹ̀ẹ́ anábì tá a bá tẹ̀lé tànábì àbí táwọn takùtà tànábì, wàláhì nífẹ̀ẹ́ rẹ̀. So wọ́n tọ̀ ń kúrọ̀ ni. So bákan náà anábì ti kọ́ yé wa pé sallallahu alaihi wasallam pé tọ̀ la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq, fi ma'siyatil khaliq. Rọ̀dọ̀ ẹ̀dọ̀ tẹ̀lé ẹ̀dá kan láti fi ṣe Ọlọ́run ọba dẹ́dà. Kí ló ti wá jẹ́ táàfin máa ṣe bẹ́ẹ̀? Kò bá ń rárá o. Káwọ̀ bí ká dúpẹ́ fọlọ́run ọba lórí àwọn ìdẹ̀ra yìí, ká sì darí wọn síbi tó dáa. Lọ́gbà tó bá ti ń ṣe tó dáa kí ni wọ́n máa dùn lọ́kùnrin lóbìnrin. Ẹ̀yẹ pé wọ́n ti wọ́n ń lo hijab láwọn kórìíra. Kí ló wá kí ló pé àwọn tó kórìíra ọmọ tí ń lo hijab, ẹni tí ṣòkòtò tẹ́lẹ̀ tó kórìíra, kí ló ṣe fáwọn tí wọ́n pé ọmọ rẹ tí ń fi ṣòkòtò sílẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀dì táwọn èèyàn wo láwòsàn fún káàkiri ládùúgbò, ọmọ tí wọ́n pé mísìkẹ̀tì ní wọ́n káàkiri tí wọ́n pé àǹfààní àdúgbò ni, subhanallah, tí wọ́n pé àwọn èèyàn mọ̀gùn káàkiri àti tí ń pè lẹ́bọ̀dá tí ń pè ní odò bọ̀dá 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 ẹbí mi lọ, bọ̀dá ẹbí mi lọ, bọ̀dá mo ń bọ̀ tó lójú rẹ̀ bàbá lójú rẹ̀ wọ̀ ìyá bọ̀dá mo ń bọ̀, wọ́n sì ń bá sùn káàkiri, subhanallah lẹ́dí. Àwọn tó pé ń pè wọ́n bọ̀dá ẹ pé àwọn ńlá ní ní obì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra wọn, ẹni tẹ́ pé wọ́n lóyún káàkiri náà bẹ́ẹ̀ nínú àwọn tẹ́ pé subhanallah lẹ́dí Tọ́mọ rẹ̀ tí tọ́mọ rẹ̀ kó sínú kan bẹ́ẹ̀ tí ò rí jà lógun máa tẹ́ pé àwọn tí wọ́n ń sọ lọ́wọ́n tí ń sẹ̀tọ̀ lẹ́bi ni wọ́n jà lógun. Àbí náà máa lọ lé bá bàbá kan pé ọmọ ẹgbẹ̀sìn kẹsìn ọ̀yà lẹ́lẹ́ ọ̀yà ṣe kíníkà ọ̀yà ṣe pèlè ọmọ tẹ́sí wà ní court subhanallah ọmọ yẹn wà náà tí ń gbóngbò tí ń sọ lọ́gbà kiri tí ń ṣe ojú ẹ̀ kí lọ fẹ́ ṣe subhanallah ìwọ ńkọ́ báàlì adọ́pẹ́ ẹlòmíì bẹ́ẹ̀ pé ọmọ ẹlòmíì ń nà kò rí ọmọ tiẹ̀ ń nà látara pé ọmọ kọ́ ọmọ ní ọ̀nà kan sọ wọn bẹ́ẹ̀ ìfìlọ́dẹ báyìí tí àwọn ọmọ rẹ̀ tọ́lọ̀ sí mọ̀nà fún wọn tí wọ́n ṣe súnà tí wọ́n tẹ̀lé tà nàbí sọ̀sọ̀rọ̀ bí ẹ má gbà fún wọn. Subhanallah subhanallah ẹ wọlé nǹkan báwọn dàbí mo ṣe dà dàbí mo ṣe dà séyìn wá nìyí séyìn ní orí orí kìí sórí láyé kátó ṣe pé kò sí lè jóore lọ́rùn sóye kọ́yà máa dúpẹ́ fún àbá lórí pé ọmọ wọn ṣe tọ́lọ́run ṣe tànàbí sallallahu alaihi wasallam. So bákan sì ni àwọn kan wọ́n sọ pé àwọn kéwù náà ọmọ ẹlòmíì náà làwọn ṣe kìnìún pé bídíà làwọn tó máa ṣe tí wọ́n máa fìdí kan káàkiri sóye tí wọ́n máa sọ pé àwọn ṣe kankan so pé ó bàbàrà jù lọ ó bàbàrà ju Al-Qur'an lọ so àwọn kan tó nù dúpẹ́ tó ọmọ tí ò sí ń bẹ́ẹ̀ kì í ṣe pé nítorí ọmọ pé àpẹẹrẹ oríire ni pé kọ́ ọmọ pé kọ́ ọmọdé máa bọ̀ kílẹ̀ máa rọ́ kílẹ̀ máa rọ́ kí wọ́n máa ń ta nígbà afárá gbẹ́rẹ́ nìkan máa wọ̀ sọ́nlẹ̀ wàláhì àpẹẹrẹ rí ibùdó yìí kì í ṣàpẹẹrẹ rí so àpẹẹrẹ oríire ni pé kọ́ ọmọ yẹn lórí dáadáa pé ń tẹ̀lé tọ́lá tàbí níbi sọ̀sọ̀nà kọ́dà bẹ́ẹ̀ nìkan kan tẹ̀lé sínú mọ́jà ní kẹ́nìkan máa tẹ̀lé yẹn ń bẹ́ náà sọ̀hábà àwọn sọ̀hábà nábì inú Ibn Mas'ud tí ó bá ti di pé àwọn èèyàn péjọ lẹ́yìn rẹ̀ tó bá ti béèrè tó bá ti sọ̀rọ̀ ọba bá wọn sọ̀rọ̀ tán àbí wọ́n béèrè question ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ ìdájọ́ ẹ̀sìn tó ti sọ tán báyìí yóò ní kí wọ́n má tẹ̀lé òun yóò nítorí pé ní títẹ̀lé tí wọ́n tẹ̀lé òun kọ́ jẹ́ fìtínà fóun fún wọn máa fi jọra wọn lójú pé àwọn sàábì ànábì àtàbà ànábì lọ́gbà tá a ṣe kíní báyìí kó wọn máa fi dẹnu ẹ̀kọ́ àbí kọ́ máa jẹ́ fìtínà fáwọn náà kí wọ́n máa rò pé àwa lọ́mọ kí Ibn Mas'ud ẹni tó tẹ̀lé ànábì tó dákẹ́ lọ́dọ̀ ànábì tó jẹ́ ọgbẹ́ kí wọ́n máa sí yọ. So ẹ̀ ẹ̀ pé àwọn tí ó jẹ́ tí ò tó kankan rárá nínú àwọn olùmọ̀gánsìn pé tẹ́lẹ̀mí bá ti pé Ọlọ́run ṣe kan fún níwọ̀n bá tiẹ̀ táwọn lómi ìjọba kéwọ́ fún àwọn ọlọ́mọ kéwọ́ lágbájá àwọn ọlọ́mọ kéwọ́ lágbájá subhanallah ẹlẹ́mí lè máa mú yàn bú lè máa ṣe ọjọ́ ní àwọn àbá àti wa ni kí làáfà àti wa jẹ́ kí làáfà àti wa jẹ́ sóye sọkàtà wa ní sọ̀hábí lọ́nà ẹ wo tẹ́lẹ̀mí ọdún pé àfáà mi tẹ́lẹ̀ ọba tẹ̀lé inú yàrá kò jẹ́ àfáà nù tó fẹ́ lọ àbí kọ́ máa kéwọ́ mi lọ tẹ̀lé ọ̀nkálukú ọlẹ́ ránṣẹ́ pa àwọn akéwọ́ mi tẹ́ pé òbí wọn sì nídìí wọn ọlẹ́ ránṣẹ́ àwọn náà tó máa lọ afárẹ̀ ń pè ọ́ máa lọ afárẹ̀ ń pè ọ́ so ọmọ ilẹ̀ máa ṣiṣẹ́ fáwọn òbí náà máa ṣe òbí ẹ̀ kọ́ kọ́ pé tọ́wọ́ àtàwọn akéwọ́ bá wá sọ́dọ̀ rẹ̀ pé kọ́kọ́ bẹ̀ pé bàbá ń kọ́ ò màmá ń kọ́ ò kankan máa ó ti yẹ kọ́ lọ sọ́dọ̀ bàbá jẹ́ kọ́ lọ sọ́dọ̀ màmá ṣé òun ní sẹ́tí wọ́n rìn kankan báyìí so bí ẹ kí ẹ ní ẹgbẹ́ máa ṣe ni so yé wa so that kọ́nà kọ́ ṣe àná torí ẹ̀tọ́ òbí ju ẹ̀tọ́ anybody lọ lẹ́yìn ẹ̀tọ́ Ọlọ́run lẹ́yìn ọ̀tá ànábì sọ̀sọ̀rọ̀ òbí ló tó kù so yé kò sí bí àfàwọn ṣe lè tó bó ṣe lè kọ́yàn kí ó tó so ẹ̀tọ́ rẹ̀ á máa tẹ̀ ẹ̀tọ́ òbí lẹ́yìn so yé oore ló ṣe fún yàn ẹ lọ́rùn kí yàn lóore lẹ́yìn á máa ṣàdúrà fún sì máa wò bí yóò sì máa ṣùgbọ́n àgbẹ̀dọ̀ á dẹ̀tọ̀ rẹ̀ lórí ẹ̀tọ́ òbí so yé wa sọ̀rọ̀ kọ́nà kó ṣe àmàlà wa bó ṣe ẹnu kúkúrú.
Oníbèrè yìí ní ẹni tí ẹsẹ̀ ń dùn tí wọ́n ní ìfura sí pé àṣàsí ni, ǹjẹ́ ó lè lo ẹ̀jẹ̀ adìẹ láti fi wá ìwòsàn?
Ọlọ́run kò fi ṣẹ̀sọ̀ ọ̀kan fẹ́rẹ̀ òkú wa kó sì sọ wọn bí ojú aburú ojú táwọn aláburú kọ́nà kó fi ṣẹ̀sọ̀ wọn bí ẹni táwọn aláburú kọ́nà kó fi ṣẹ̀sọ̀ wọn bí kó fi ṣẹ̀sọ̀ wọn bí ojú aburú ara ara wa kan kó sì ṣẹ̀sọ̀ wọn bí aburú gbogbo ń tọ́dá ojú aburú èṣù èèyàn èṣù àlìjánu àti ojú èèyàn àlìjánu àti ojú aburú ẹranko àti tọ́dá kọ́nà kó fi ṣẹ̀sọ̀ wọn bẹ̀rẹ̀ wá sọ pé irú ẹni tí Ọlọ́run bá fi àdánwò kàn báyìí kọ́lá àkọ́jà má jẹ́ sàtú wọ́n jẹ́ pé kásá ásá rẹ̀ lásán. So problem tẹ́ wọ́n fẹ́ ká mà ní pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́dọ̀ wa ń bí tó bá ti ṣe ẹ̀yìn àṣàṣì àṣàṣì nìkan ni. Ó lè má jẹ́ sàṣì, ó lè jẹ́ pé ọlọ́nkà mú wá bẹ́ẹ̀, ó lè jẹ́ pé wọn náà lọ sàṣìra rẹ̀, ó lè jẹ́ pé wọn náà lọ sàṣìra rẹ̀. Ìyẹn ni pé nítorí wọ́n pé àfọwọ́fà ara rẹ̀. So yẹ wọn kálukú ẹ̀ máa pé kí lòun ń ṣe lẹ́ṣẹ̀ sẹ́lẹ̀ èyí kí àdánwò tó bá ṣẹlẹ̀ síyàn kí wọn kọ́ lọ pé kí lòun fọwọ́ fà. Inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim wa idha arada Allahu biqawmin su'an fala maradda lahu wa ma lahum min dunihi min wal. Tó wọn kọ́ sọ wọn bẹ́ẹ̀ o kí wọn máa wọ pé kí lòun fọwọ́ ara wọn fà sẹ́ẹ̀dì gbogbo àdánwò tó bá ṣẹlẹ̀ síyàn kí wọn kọ́ lọ pé kí ni mo ṣe, báwo ni ìtẹ̀lé tọ́lọ́wọ́n bá mi ṣe rí, báwo ọ̀nà òní fi ń ṣe lọ́wọ́n bá átàní ẹsẹ̀ lẹ́sẹ̀ nù wa wà lẹ́ẹ̀lẹ́sẹ̀ gbogbo wa lọ́kọ̀ foríjì wa lẹ́yìn ànábì Ọlọ́run ànábì sallallahu alaihi wasallam. Báwọn abákìrìsì tó bá ti bẹ̀ àwọn náà ní kùdẹ̀kùdẹ̀ torí pé dáyà tó sì dèkéyà kò ní kéèyàn máa ṣe ọ̀nà abẹ̀rẹ̀ Ọlọ́run àbájọ ọlọ́dẹ wọ́n lọ kó jogún bẹ̀rẹ̀ tààrà fún wa. Nítorí nǹkan kọ́ suspect ara yẹn náà wọ́n suspect anybody. Subhanallah wo ohun tí Kódà èèyàn ó sọ sẹ́kẹ̀rẹ̀ débi pé ìbálòyàn sí ẹranko gan pé irú ẹran ni báyà bí tí mo ti lé tí ó yẹ kí n lé lọ́nà tí ò tọ́, bóyá bẹ́ẹ̀ lọ́nà tí ọlọ́mọ mu wa ní ìsìn ẹ pé ẹran ní jẹ́ ń bẹ̀ wọ́n ẹ dákun bí sẹ́yìn ra jẹ́ ń bẹ̀ wọ́n, kí ló kàn mí, kí ló kàn kí ló di ọlọ́wọ́ bá kí wọ́n á lé kọ́lá kò ní ọkàn wa lé kó omi tí ń jẹ ni ṣebí ẹ̀dá kan ní sì ń jẹ kankan bẹ̀ wọ́n, kí ló lé kó omi kí n ti ń jẹ sí? Ó lè jẹ́ pé nǹkan báwọn ẹlòmíì ó lè má kà á kún sóye lórí jẹ́ pé àwọn kòkòrò kékèké àwọn kìíní so tí wọn bá níyàn la, tí wọn bá lè ba nǹkan ẹ̀jẹ̀ tí wọn sì lè níyàn la, kí wọn má pa wọn. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀, nǹkan àwọn àkín fura sáwọn nǹkan kékèké, even nǹkan mìíràn ṣe kékèké gan, nǹkan mìíràn ṣe kékèké tẹ́ pé ìkàlà ni àní fura sí àjàkọ́ adúlẹ́sìn àti bí tọ́yàn ṣe bí tara wa nìkan lásán mà, tẹ́bí wa nìkan lásán mà, ló fi jẹ́ pé à ń ṣe jàmbá fún wa gan-an lọ́nà tí èèyàn lè expect, torí pé torí tiẹ̀ nìkan, torí family ẹ̀jẹ̀ nìkan. So tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ máa ní ta lọ́sà lágbájá sàṣì lágbájá làkàṣègbè àti làkàṣègbè. So that even kẹ́ran jẹ́ nǹkan èèyàn ṣẹ́ nínú ṣẹ̀ríà, èèyàn jọ́dọ̀ ná, èèyàn jọ́dọ̀ sẹ́ń kẹ́gbẹ́ pé wọ́n aṣẹ lọ́wọ́ èèyàn ṣẹ lẹ́sẹ̀, èèyàn kan lẹ́sẹ̀. Tó yẹ pé irú àsìkò tó yẹ pé wọ́n máa ń tún ẹran lẹ̀ ní, ìwọ ló sọ nǹkan rẹ wá tó ní nǹkan lọ́wọ́ sọ ìtẹ́ran bá jẹ hadam. So kọ́dà olówó rẹ̀ ní kò ní ṣe kìíní kankan náà. So dọ́dọ́ ẹ pé àsìkò tó yẹ pé wọ́n yẹ dẹran lẹ́bẹ̀ẹ́, wọn kì í tún ẹran síta, wọ́n kálukú máa ń sọ ẹran, máa ń sọ ẹran mọ́lẹ̀ níbi alẹ́ lọ́dọ̀ wa ń bì, ìbí wọn sọ̀rọ̀ alẹ́ lọ́dọ̀ wa ń bí, tí alẹ́ tí ẹran kan nìkan bá jákun àbí kò dé kò sí kínní àbí tí ò wọlé tó lọ gba nǹkan nìkan jáde tó jẹ, kì í ṣe ẹran náà wọn bá wí kò ní làákàyè, ẹni tó ní wọn tọ̀ lọ òun ní ọ̀sán wọn nǹkan. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ tó kálukú ṣàkíyèsí ara ẹ̀, so that ẹlòmíràn jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run náà máa takò, ọ̀rọ̀ Ànábì náà máa takò, yóò máa bọ́ àwọn àìmọ̀ àwọn aṣíwájú ẹ̀sìn sọ pé Imam Bukhari ní òmùsùn ibẹ̀ títí ẹ bá bá wọn wà ní sẹ́wọ́n sàṣì ẹ̀ tí a máa àmọ̀jà sàṣì lọ. Irú ẹni bẹ́ẹ̀ kí ló fi sàṣì rẹ̀, kí ló fi ṣe rẹ̀, ẹ̀ pé ń ṣe rẹ̀ ẹnu nígbà tí wọ́n bá ń bẹ ní Ọlọ́run bá a ṣe rò bá a ṣe kà àwọn Imam Bukhari ẹni Ọlọ́run là ń kà wọn kọ́lọ́kọ́ jẹ́ wọn jẹ́ bẹ́ẹ̀ àti Ọlọ́run kan jẹ́ ẹni Ọlọ́run. Subhanallah rẹ̀ kí wọ́n máa mú wọn bú kọ́ máa sọ̀rọ̀ fún wọn síbẹ̀ nítorí àwọn olùmọ̀ sọ pé báyìí kọ́ máa sọ pé kọ́ máa takò kọ́ wẹ́ pé ọ̀rọ̀ táwọn kèbèrè ọ̀sọ́ gan yín sọ ní takò sam ẹ wá ní kọ́ lọ́ máa mú kọ́ lọ́ máa bínú sí ẹ àní sè mà pé kí ni àṣàṣì wọn àṣàṣì o ẹ á ní bá wọn àbí wọn ṣàṣì ni àbí wọn ṣàṣì ó sì níyàwó, so àbí wọn ṣàṣì ń wọṣọ, àbí wọn ṣàṣì ń lọ mọ́tò, àbí wọn ṣàṣì subhanallah ládùn. So ẹ mà pé wọ́n máa ṣẹ̀ṣẹ̀ rí ló fúnra rẹ̀ nù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra wọn. Tí wọ́n bá sọ ni pé wọ́n tó wá báyà kọ́kọ́ rí rẹ̀ wò kí àwọn ọmọ túbá pé kí àwọn jẹ́ kí ìsìkìrárò ọ̀pọ̀ ya ayyuhal ladhina amanu tubu ila Allahi tawbatan nasuha, kí wọ́n jẹ́ kí ìsìkìrárò ọ̀pọ̀ kó sì máa dúpẹ́, kó sì máa ṣètọ́ náà, kó sì máa ṣe dáadáa, kó sì máa ṣe sàárà lọ́nà tó tọ́, ọmọ àjọ ẹni ọlọ́mọ àánú lọ́nà tó tọ́, sórí Ọlọ́run lè wà ló ṣe èyí ń lọ́ wá jẹ́ lẹ́yìn tó bá ń ṣe léyìn kó sì máa ṣàdáná kàkàrà oríṣiríṣi zamzam tó bá ṣe kó àwọn bí asbáàbù almadiya bí ìtọ́jú kó máa ṣe náà, kó lọ dáhùn dókítà tí bá ṣe kó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra wọn. Àwọn tó bá mọ̀ nípa ewé egbò tí ọ̀tá kò ṣẹ̀ríà especially náà tó ń ṣe súnà tó mọ̀, Alhamdulillah, kó lọ bá wọn ìtọ́jú tó ṣe wọ́n fún so kó sì mọ̀ ṣẹ̀ríà náà tó kó wúlò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra wọn sóyè wa. So ká mà pé ogun tó bá ti jẹ́ haram àjọ̀dọ̀ wáyà àjọ̀dọ̀ fi ṣe wòsàn, torí pé Ànábì sọ pé sallallahu alaihi wasallam Ọlọ́run bàdá wòsàn kò dá àrùn kan kò dá ìwòsàn rẹ̀ sí. So ẹni tó máa ẹni tí ò máa mọ̀ so that Ànábì sọ pé Ànábì sọ fún wa pé sallallahu alaihi wasallam Ọlọ́run ọba ò fi ìwòsàn rẹ̀ sí n tó ṣe léèwọ̀ fún wa. So ọba tó bá ti jẹ́ ìwọ̀ ẹ̀dọ̀ débẹ̀ wò so Ọlọ́run bá wa tí ó ní nínú náà so bó ti jẹ́ nìyẹn.
Oníbẹ̀rẹ̀ sọ pé kí ni ìdájọ́ ẹni tí wọ́n rèpù lóbìnrin tàbí ìyàwó ilé, tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ìyà sìná ni àwọn tí wọ́n rèpù yẹn?
Nǹkan ṣọ̀rọ̀ Ṣé wọ́n yàtọ̀
Sí ìyà sìná.
Ọlọ́run kọ́ ṣọ́ wọn bẹ́ẹ̀, Ọlọ́run kọ́ ṣọ́ wọn bẹ́ẹ̀, kọ́ ṣọ́ wọn, kọ́ ṣọ́ wọn bẹ́ẹ̀, kọ́ ṣọ́ wọn. Ó sọ àwọn obìnrin àtàwọn ọmọ àti obìnrin wọn bí wọn so ìgbà ṣe mọ́. So ìdájọ́ àwọn ẹlẹ́yìn bíi ìdájọ́ hiraba, so wọ́n rí ìdájọ́ pé wọ́n ṣe kí ni wọ́n ṣe fún wọn torí pé ọmọbìnrin kò sí tó kàn wọn ò lágbára lọ́dún tí wọ́n ṣe, so wọ́n jẹ́ pa wọ́n fọ́ọ̀sì ènìyàn, so àwọn ẹni wọ́n jẹ́ yíyà. So bí adájọ́ bá ṣe rí pé ó tọ́ sí wọn pé pípa, so yẹ wa pípa ni o àbí àwọn mẹ́ta fi jẹ́ yà ni.
Torí pé inú kọjá pé kí tí wọ́n ṣe jẹ́ ìhìlábà kí wọ́n máa yọ nǹkan jà, wọ́n fi dẹ́rù bá àwọn èèyàn. Ọjọ́ lẹ́yìn ìlú ni, ọjọ́ láàrin ìlú ni, ọjọ́ ìlú ni sórí tó tẹ àwọn táwọn nínú àwọn èèyàn kò mí nìkan jẹ́ ẹ̀yìn ìlú nìkan. Definitely irú àwọn tí wọ́n sábà ṣe wọn sábà máa ń irú kan wọn sábà máa ń wà pẹ̀lú wọn. So that a sì mọ̀ pé ìdájọ́ ìhìlábà innama jazā'u alladhīna yuḥāribūna Allāha wa rasūlahu wa yas'awna fil ardi fasādan an yuqattalū aw yuṣallabū aw tuqatta'a aydīhim min khilāf aw yunfaw fil ard. سبحان الله، ذلك لهم خزي في الحياة الدنيا ولهم في الآخرة عذاب عظيم. أنا قشان به إلا الذين تابوا من قبل أن تقدروا عليه. So that ọgbẹ́n tí ó bá jẹ́ ó jẹ́ bí ẹni tí ń jẹ́rú báyìí àti ń ṣe ọbẹ̀. So àyà yìí ti sọ tí wọ́n ṣe fún ń bẹ́nu àti pé wọ́n pa lọ́wọ́ bá àwọn olùmọ́mí ṣe rí, ń bẹ́nu àti pé wọ́n lè kó ń lò lásán, wọ́n lọ jù sí ìkan tẹ́ pé òun yóò máa di àjòjì ń bẹ̀. So ń bẹ́nu àti pé wọ́n sọ̀rọ̀ ẹ̀sà lórí wọ́n sọ̀rọ̀ lábàá. So wọ́n kàn máa gbèlè bí wọ́n kàn bí àtẹ́ pé máa kíní báyìí máa gbé. So ń bẹ́nu àti pé wọ́n gé lọ́wọ́ ọ̀tún, wọ́n gé lọ́wọ́ sí. So tafsir ń bẹ́ẹ̀ táwọn onímọ̀ sọ. So that bí torí pé ẹ̀rọ àwọn eléyìí wọn balẹ̀ jẹ́ ni wọ́n sì ń ṣèbàjẹ́ lórílẹ̀. So yé wa bí adájọ́ bá ṣe ṣe rí àti inú tó bá ṣe kọ́ tẹ̀wọ́n lẹ́nu pé kí wọ́n ṣe fún àwọn tó. So yé Ọlọ́run kò ṣe àmàna wa. So bí ó ṣe jẹ́ nu. Kọ́dà bá yẹ pé a bá ṣe pé tààzírù ni wọ́n ṣe fún, pé wọ́n ti tààzírù fún. Tààzírù jẹ́ mi yablugh al-qatl. So ìyẹn ni pé yasulu ila al-qatl. Ní máa ń débi pé kí wọ́n pa ń tàn jẹ́ mi gẹ́gẹ́ bí mọ́dẹ̀bọ̀ Hanabila. So yé bá dárí pé ẹni yìí ń táwọn ti tààzírù fún àbí káwọn pa fún pé bíbàjẹ́ rẹ̀ ṣe tóbi tó àtàbí tí ń bẹ́ẹ̀ bíbàjẹ́, so wọ́n rí bẹ́ẹ̀. So yé wa ọ̀nà àbàdà tó nínú. So irú àwọn báwọn ìyá ńlá sáà ni ọ̀lẹ́ débi pé kí wọ́n pa wọn bá ṣe rí, ó lè pé ọ̀nà ni wọ́n fi jẹ wọn yá. So yé wa ọ̀nà àbàdà tó nínú.
Oníbẹ̀rẹ̀ yìí ní kí ni ìdájọ́ ẹni tí ó lọ sí ilé oníyẹ̀mí wò fún ọmọ rẹ̀ tó fẹ́ lọ́kọ?
Ìdájọ́ rẹ̀ ni pé Ànábì sọ pé sallallahu alaihi wasallam, níta Ànábì wí ní ìdájọ́ rẹ̀. Ànábì náà tó bá lọ dédé lọ́lé ìyẹ̀wò, ìyẹ̀wò yẹn ọjọ́ ti ifá ni o, ọjọ́ tẹ̀pẹ̀lẹ̀ ni o, ọjọ́ ti kí wọ́n ti ń pè é yẹ̀pẹ̀ ni o, ọjọ́ ti omi ni o, ọjọ́ tàtẹ̀lẹ̀ tí wọ́n tẹ̀lẹ̀ ni o, ọjọ́ tí ń ráwọ̀ tí ń wúra wọ̀ ni o, tí ń wóṣù kan ni o, tí ń wóòrùn ni o, ọjọ́ tí ń wojú ni o, ojú tó kó lè jẹ́. So tó bá dà á gbọ́, Ànábì ni ó ti ṣe kúfùrù, ó ti ṣe kúfùrù sí ti Ọlọ́run sọ̀kalẹ̀ ọ̀nà kan ṣe wọn bẹ́ẹ̀. Níbi hadith ni Ànábì sọ pé Ọlọ́run ní gba irun rẹ̀ fún 40 ọjọ́. So Ọlọ́run kan ṣàmìnà wa. Báyà àwọn ọjọ́ kan tọ́nà wá gbà lọ́nà fi yọnu sí yẹn. So ìrun 40 ọjọ́ bá lọ sí fẹ́ẹ̀dì Ọlọ́run kan ṣe àmàlà wa. So bó ṣe jẹ́ nǹkan dá kí apàkà báwọn sì subhanallah ẹni tó sọ pé kọ́ba yẹ nǹkan òkọ́ wo pé báyìí òun ò rí tiẹ̀ kọ̀ọ̀kan máa tí ọ̀sẹ̀ sí lọ́la bá. Alẹ́ nìkan sọ pé òun lọ lè òun lọ bẹ́ẹ̀ nìkan jọ kan. So ẹ̀nà tí ẹ̀ẹ́sẹ̀ gbà sáà ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà tí wọ́n tọ́ka àfà kan sí pé lọ sọ́dọ̀ ẹ̀ nínú àfà tí wọ́n yẹ kan wò yìí wọ́n lọ tọ́ bá sì fẹ́ yẹ kan wò wọ́n máa ń yẹ kan wò. Ẹ dákun sọ lọ́run rẹ̀ rí subhanallah làbẹ̀ ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbà tán ọ̀yẹ kí wọ́n àyẹ̀ máa tí wọ́n máa dàrẹ́tì yẹn sí. Ẹni wọ́n sọ fún mi báyìí, àwọn èèyàn náà wà pẹ̀lú mi. Ó ní ẹni tó wá sọ pé tóun bá fẹ́ yẹ kan wò wọ́n máa ń yẹ kan wò pé kí wọ́n ṣẹlẹ̀ kí wọ́n sọ tó wọ́n ń béèrè lọ́wọ́ yẹn pé ta ló máa ń ṣẹ̀ tí wọn, pé ta ló máa ń ṣẹ̀ tí wọn, ta ló máa ń ṣẹ̀ tí wọn, ẹ̀ máa yẹ ẹ̀ máa kéwú ẹ̀ máa ta ló máa ń ṣẹ̀ tí wọn. Subhanallah làbẹ̀ àti orí lọ bàbá ìlú hàn. Ìgbà tí ẹni tí yẹn kan wọ́n ti máa pé ní tí ó ṣẹlẹ̀ tó yẹ kó ẹ̀kọ́ máa dààmú ara rẹ̀ kọ́ máa fìtínà rẹ̀ pé ta ló máa ń ṣẹ̀ tí wọn. Ó yẹ kó ti mọ̀ pé ẹni báyìí ló máa ṣẹ̀ tí wọn ò sóyè. Ọkàn ní wo lágbájá a máa ṣẹ̀ tí wa kò sí lọ́wọ́ àwọn àní bẹ lọ́wọ́ ẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀ sẹ́ Ọ̀yọ́ tó pẹ̀ nǹkan so wọ́n wà pé àsáfọ́jú ní àti orí kankan. So that ọlọ́kọ̀ sànù wa gbájẹ́ gbájẹ́ ọ̀bùjẹ́ pé táwọn ènìyàn máa àwọn tí wọ́n wọ sẹ́ tí wọ́n ti ń bọ̀ wá sí ọ̀dọ̀ wọn bá àwọn náà sọ pé àgùntàn dé. Ẹ̀dọ̀ náà sọ fẹ́ fáwọn àmàkì rẹ̀ pé àgùntàn dé àbí mọ́gùn kan bọ̀ ni. Ẹ̀rì kan bẹ́ẹ̀ náà tọ́lẹ̀ sanwó nánú àwọn èèyàn yìí tí ó ti rówó náà san. So nígbà tí wọ́n ní nǹkan dé náà tí wọ́n wọ sẹ́rọ̀dọ̀ rẹ̀ lọ́kẹ́ àwọn ní nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan báyìí làwọn wá ṣe, nǹkan báyìí làwọn wá ṣe, nǹkan báyìí làwọn wá ṣe.
Èló wá ní 5,000 àbí lọ́wọ́ tẹ̀ pé inú tó jẹ náà ọmọ kéwò àwọn ọ̀dà owó ńlá kọlá bí sanwó NEPA. Ọlọ́run kọ́ sàmọ̀nà wa. So yé so bó ti jẹ́ mọ́lẹ̀ pé kọ́ṣẹ́ ti tán àbí àsìkò ti tán, àsìkò ti tó. Ọlọ́run àbàlàwà tó ní ìmọ̀ kọ́nà kó ṣe wá ní kọ́nà kó zayyana bi zinati iman. اللهم زينا جميع المسلمين بزينة الإيمان وواجعلنا هداة المهتدين. اللهم زينا جميع المسلمين بزينة الإيمان وواجعلنا هداة المهديين. أنا قشان أنا قبل خوفي lójú ìlànà Nábì sallallahu alaihi wasallam níbi gbogbo iṣẹ́ wa tó hàn àti tó pamọ́. Àwọn àbàlẹ̀ tí tó lágbàá lórí. سبحانك اللهم وبحمدك ونشهد أن لا إله إلا أنت ونستغفرك ونتوب إليك. Pẹ̀lú ọ̀gọ́lọ́ lọ́la, wọ́n fẹ́ travel, tọ́nà bá ní káyọ̀ ti dé. Pẹ̀lú ọ̀gọ́lọ́ yóò wá síbí. So, ọba dé, ìgbọ́ta ṣẹ̀wọ̀n tí wọ́n náà bá ní káyọ̀ ti dé.